Ọ̀tá ògbéjẹ́ ẹni tó bá fọwọ́ ẹ̀ fa nǹkan tó léwu.
Dọ́lápọ̀! Wá now. Wá now.
Ó dẹ̀ fúnra ẹ̀ sùúrù náà.
Kí fúnra mi sùúrù bíi ti báwo? Ṣé àdéhùn èmi àti ẹni ẹni?
Wànà wànà, àdéhùn wo lèmi àti ẹjọ́ níná? Ju ká jọ bára wa lájọṣepọ̀ lọ. Ah, mi ò lè fẹ́ o. Mo ti sọ fún ẹni, mi ò lè fẹ́ ẹ.
So gbogbo "I love you, I love you, I love you" lórí ahọ́n ni, o ò tiẹ̀ nífẹ̀ẹ́ mi rárá.
Má tiẹ̀ máa gbọ́. Èmi mi ò nífẹ̀ẹ́ rárá, mo kàn ń tàn ẹ́ ni o. Ṣé o ń gbọ́? Mi ò nífẹ̀ẹ́ wo tiẹ̀ gbọ́ náà, tiẹ̀ wo rẹ kò wò mí náà.
Kí ló ṣe mí? Ṣé mo rọ lápá ni àbí mo rọ lẹ́sẹ̀?
Ó máa ìwọ náà máa ń kílèmù ìyàwó. Ah ah, oh ok, torí change díẹ̀ ti wà lọ́wọ́ mi àbí? Ṣé wọ́n fẹ́ máa fẹsẹ̀ halẹ̀ nílé tèmi, my house?
Dọ́lápọ̀. Ah! Ọkùnrin máa burú o. Ọkùnrin ò mà lè rọrùn wọ. Níwọ̀n tí mo fi inú tán, tí wọ́n mọ̀ pé èèyàn báyìí ni mi gbára lé ẹ̀.
Tiẹ̀ máa gbọ́ dẹ̀. Èmi ẹ jẹ́ gẹ́gẹ́ bí Jésù Kristi tó ń gbára lé. Ẹ́
Èmi ni wọ́n lá inú ẹ tó pè lọ́dẹ̀. Dọ́lápọ̀.
Oya, jáde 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 kúrò lẹ́nu mo ní kó jáde.
Má tí mi jọ. Ṣé mo fẹ́ sara mi wọnú ilé? Má dẹ̀ fẹ́ sara mi fi jáde. Má tì mí.
Ọkùnrin ṣá, lóòótọ́ lẹ ò ṣe é gbára lé o, ẹ ò ṣe é gbára lé.
Sísá mi, kí ló ṣe yín? Ẹ̀gbọ́n mi, ṣe bẹ́yìn ni mò ń bá wí. Ẹ dẹ̀ dá mi lóhùn náà, kí ni nǹkan tó ṣe yín?
Fúnkẹ́, màmá sọ fún ẹ later.
Ẹ máa sọ fún mi later. Ẹ̀gbọ́n mi, omi ló lé sí yín lójú yìí. Ẹ̀gbọ́n mi, ẹ dẹ̀ bá mi sọ̀rọ̀ náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ẹ bá mi sọ nǹkan tó ṣẹlẹ̀.
My sister. Ha! Mọ́tò ń lọ ló jẹ́ kí n mọ̀ pé ti dé. Kí ló ṣe ń ṣí òsì? Kí ló dé?
Tóyìn, bí mi náà máa ṣe rí nìyẹn. Wọ́n ṣe wọlé dèrè pẹ̀lú omijé lójú. Mo dé ń bi wọ́n kí ni nǹkan tó ṣe wọ́n, ní àwọn máa bá mi sọ later.
Ẹ gbọ́, kí ló ṣe yín náà? Ẹ́ ṣé wọ́n bá yín jà ń gbòòrò ni? Ẹ wò dáadọ́ ò lè jà. Àmọ́ láwọn àbúrò tó gbójúlé o. Àwọ̀dẹ̀ làbúrò yín. Ẹ wò, ẹ sọ fún wa tí nǹkan bá rí yín fi ń gbòòrò. Ẹ sọ fún wa ká lọ treat fuck up ẹ̀ náà. Ẹ́
Ọ̀rẹ́ mi fi ni.
Ẹ sọ fún wa náà, àwọn wo ni?
Ilé Dọlápọ̀ mo ti ń bọ̀. Màá ti máa délé ẹ̀. Mo wá ka pẹ̀lú obìnrin. Ló tutọ́ sókè ló fojú gbà. Kò sí ọ̀rọ̀ tí ò sọ síbi tán. Ó ní kí mi máa lọ. Pé òun ò nífẹ̀ẹ́ mi, pé òun tọ̀ mí ni. Èmi.
It is a lie. Uncle Dọlápọ̀ tèmi mọ̀ yẹn, wọn ò lè ṣe irú nǹkan báyìí.
Gbogbo ẹnu ẹ sọ, kí ló mọ̀ ń pọ̀ ọkùnrin tó ṣe it is a lie? Àwọn ọkùnrin tó jẹ́ wípé ọ̀rọ̀ wọn ò láyọ̀ lè. Ṣọ́kùnrin tó jẹ́ pé tìmùtìmù kẹ́gbìdà sínú ni wọ́n báyẹn máa sọ dídú di pupa ni wọ́n máa ń bá kiri. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọn ò gbádùn, ìmí àkúrú á lóun ò kúrú jù, èyí tó ga gan á lóun ò ga jù. Ẹ́ ṣé àwọn ọkùnrin tó jẹ́ pé irú ẹnu wọn báyìí kò jẹ́ kí ọmọ òótọ́ ọ̀rọ̀ ẹnu wọn? Ẹ́ sórí, jẹ́ kí n sọ fún ẹ, téèyàn bá rí ọkùnrin tó bá rí ejò, á better kó kọ́kọ́ pa ọkùnrin kó tó wá pa ejò, torí pé oró inú àwọn ọkùnrin ó ju tejò lọ.
Ẹ but ìdúró, ọ̀rọ̀ náà ṣì ń ṣe mí ní kàyéfì.
Uncle Dọlápọ̀ tí mo mọ̀ yẹn, ẹ̀gbọ́n yẹn ò lágbájá tó tó yẹn, wọn ò lè ṣerú nǹkan báyẹn.
Fúnkẹ́, bí idán lórí lójú mi, ó dàbí ẹni pé mò ń lálàá ni.
Ẹ wo àǹtí, ẹ má jẹ́ kí n tàn yín, eléyìí ò ṣe kò ń ṣe dán, this is reality. Ẹ̀yin nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ rọra mọ́kàn fún òun bẹ́ẹ̀, kẹ́ túra ká, kẹ́ múra, kẹ́ jáde síta padà. Ẹ wò, ẹ jáde síta padà because bọ́kọ̀ọ̀kan lòun ò ní jìnnì ẹ pé pẹ̀lú à ń lọ. Ẹ wo, ẹ wo, àti Ṣàlẹ́wà, àti Ṣàlẹ́wà, ẹ mọ́kàn fún òun bẹ́ẹ̀, àwọn ọkùnrin ọ̀láyọ̀lé ẹgbẹ́ má jẹ́ kọkùnrin kan fi ń la hypertension o, ẹ̀mí ò láárọ̀ o.
Tóyìn, Tóyìn, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bí èèyàn tí ò ní feelings rárá àti rárá? Ah, ta ni irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní dùn? Ẹlẹ́ran ara ni gbogbo wa náà.
Ẹ elégungun ara ni mo pè wá. Kí ló tiẹ̀ máa ń ṣèwọ ìgànná? Èèyàn ń sòótọ́ òun sọ pé lẹ́rùn ara ni wá. Mo jẹ́ kí n sọ fún ẹ, tó bá délé tán ọwọ́ ẹ ni o, ṣé bí wọn làbúrò wọn? Nǹkan tí mo jẹ yín ò ju ẹ pẹ̀lẹ́ o, ẹ kú tọ́jú wọn o, báwo lára wọn? Nǹkan tí mo jẹ yín nìyẹn náà. Wọ́n wá ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀, wọ́n sọ pé kí ló mọ̀?
Tí èdúró náà, kí ni ìgbọràn mi dẹlẹ́rù tiẹ̀? Wọ́n ń jà lẹ́kejì ṣe wá kún ẹ̀.
Wọ́n sọ pé kí ni tèmi, ṣé wọ́n ń jáde o?
Ọdún òun òṣìwọ́ gbọ́dọ̀ sọ kí ni ìjọba lọ sí ọ̀rọ̀ tó yẹ kó máa bá wọn sọ nìyẹn. Ṣé ìwọ tó yẹ kó máa bá wọn sọ nìyẹn?
Àánú mi ṣe ẹ, kí ló mọ̀?
Fúnkẹ́! Ẹ Tóyìn, mi ìfẹ́ lè tẹ́ ń ṣe yìí o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tèmi kó dájà lẹ̀ láàrin yín. Máa wà òkè, ṣẹ gbọ́.
Wọ́n náà ò tí ì lè lọ náà, kí ló wá ń ṣe ẹ̀wọ̀n ní kò tí ì lè lọ o.
Oh God. Máa try láti máa ní sùúrù. Call tí mo receive lẹ́ẹ̀kan yẹn, ọ̀gá mi náà pè mí. Wọ́n ní kí wọ́n bá wọn lápapá ń sìn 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 sìn. Àwọn ọjà tí mo sọ fún yẹn pé ó wà lórí omi, àwọn ọjà yẹn ti dé.
Pàpà lálẹ́ yìí. Ìyẹn ò ní kó má complete assignment ẹ̀.
Màá parí assignment lọ́jọ́ mi tí ẹ̀ dúró ná. Ṣebí èyí tí mo ṣe fún ẹ ló jẹ́ kó dáwó kòwòkó sórí bẹ́ẹ̀ tó lè dìde. Àbọ̀ máa ń jẹ lékè mo yìí ò ní.
Ṣé wọ́n á sọ fún ẹ pé mi náà ti yó ni? Àbí ṣé torí pé mò ń pariwo lórí bẹ́ẹ̀dì tó fi ìpò rẹ̀ mi? Ó mọ̀ pé mo jí bọ́ ni. So that wọ́n náà lè rò pé o good gan lórí bẹ́ẹ̀dì. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní jẹun débi pé mo ti yó o. Ṣùgbọ́n.
Ẹ̀ẹ́ má wọrí, ìpadàbọ̀ àbíjà mi á lé.
Padà bọ̀ síbò.
Ìwọ jẹ́ kí n lọ kí n padà wá.
Ṣé bí jẹ́lí ẹ ni? Àbí mo mọjọ́ tí mo tún máa rí ẹ? Jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Tóyìn, ṣé mo ṣí fún ẹ rí ni?
Wo torí Ọlọ́run, fún mi ní nǹkan tó bá máa fún mi, torí pé mo mọ̀ pé ò kì í ṣẹ̀ṣẹ̀ ṣí fún mi. Má bá mi sọ nonsense òjò nítorí Ọlọ́run.
Ó ga o, lójú ẹ ti yá sáré lé ńsìnsìn.
Ojú mi ò ní le, ṣé ìgbà tí mo fẹ́ ṣe ti bí ojú ò le? Ká ní mi lè ra fún ẹ, ṣé àgọ́ tí ní gbé ẹ ni? Ara wa tó ẹ̀ tán sí, mo wá gbàgbé olórí ẹ. Fún mi, dá mi lóhùn jọ, dá mi lóhùn.
Ṣàgbà
Èló ni?
ló bẹ́ẹ̀ 25 ló wà níbẹ̀.
25. Kí n lò bẹ́ẹ̀? Ẹ gbà mí. Nínú ilé tèmi kí n lo 25 bẹ́ẹ̀. Gbọ́nà kánú hòtẹ́ẹ̀lì ló gbé mi lọ, ṣé omi tó máa san ṣá? Kó tó sanwó hòtẹ́ẹ̀lì, kó tó tó sanwó tèmi. Ó wá bá mi nílé wá fún mi 25.
Òde o, ibi tó rọ̀ ẹ́ ti máa ń sú mi nìyẹn. Ok, tó bá jẹ́ pé mi ì lówó lọ́wọ́, ṣé o fẹ́ pa mí ni? Mo ní kó lò bẹ́ẹ̀, tó bá dọjọ́ mi, màá máa di fún ẹ.
Má worry, máa lọ. Ṣé bẹ́ẹ̀ mi ni mo tara mi lọ́pọ̀? Àtúnwádẹ̀ lórúkọ ẹ̀. Jáde kúrò nílé mi.
Mo ní kó gbójú, kí ló máa ń ṣe ẹ́ náà? Ok, ṣé mo wà lára àwọn máa gá ẹ ni? Tóyìn, tó bá dọ̀la, màá wá gbé ẹ jáde, ìyẹn tó ń kọ́.
Ẹnu dùn rò fọ̀, ṣáà jáde kúrò nílé mi.
Tóyìn, Tóyìn.
Jáde kúrò nílé mi jọ. Jáde kúrò nílé mi jọ. Mo ṣe olórí burúkú 25. Àbírù kìlẹ̀ lè ní sí.
Tóyìn, nǹkan tó ń tà tó tán o. Wá jẹ́ kí n sọ fún ẹ, ọyẹ́ ló máa kìlọ̀ fún nítòbí ẹ o.
Ṣaago ń burúkú. Kí la fi yàtọ̀ sí aná? Sọ fún mi now, ṣé mi mo ní kó má, you use what you have to get what you want. Èmi mo ní kó má brave enough ni, abeg abeg. Fi mí sílẹ̀.
Onínàbì.
Ṣíṣọ́ ìfọ̀lẹ̀ tí mo tẹ̀síwá rárá. Ẹ wá gbẹ́rù tó tó wà ìdání.
Èmi náà ti kúrò ní ṣọ́ọ̀bù tipẹ́. Mi bá fàájì ara mi lọ ni.
Sista mi, ìwọ lẹ wá bá fàájì lọ tẹ gbàgbé àwọn àbúrò yín náà.
Kò ṣeé fẹnu sọ.
Jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀ kan.
Ọlọ́run kì í pani lórí kó má fi ìgbọ̀n rọ́pò. Bàbá aláyé mi kan ló gbé mi jáde lẹ́nu. Ó ti pẹ́ tí chief ti máa ń disturb mi, àmọ́ títorí Dọlápọ̀ mi kì í dá lóhùn. Ló wá wálé mi, ló tún kẹjọ́ lẹ̀ bó ṣe máa ń rò. Lọ́rọ̀ kan ṣá, ó gbé mi lọ jẹun. Gbàtà jẹun tán, ó gbé mi lọ sí boutique. Òun ló ra gbogbo nǹkan tó wà nínú yẹn fún mi.
Chief yìí máa náwó gan o.
Àbóòrí.
Sister, ewúlẹ̀ wà náà, ṣé to marry ni àbí chop and clean out lẹ fẹ́ fi ṣe?
To marry ni o.
Ṣé chief yìí ṣé kò níyàwó lè ní?
Kò níyàwó, àmọ́ ó ti bímọ. Ìyàwó ẹ̀ ti ṣaláìsí tipẹ́tipẹ́.
Ṣé rírí tẹ̀yìn rí, ṣé fi ipò máa fẹ́ ń ṣá?
Ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Kí ìwọ náà kò máa bá mi gbàdúrà kí lè má tún lọ já mọ́ mi lọ́wọ́.
Kò ní bọ́mọ yín lọ́wọ́ lórúkọ Jésù, kò ní bọ́mọ yín lọ́wọ́. Ọjọ́ wo lẹ tún fẹ́ lọ kí chief yìí?
Ó ní kí n tún wá lọ́la.
Tẹ́ ẹ bá mind, ṣé ẹ mú mi dání?
Kò sí problem, ṣebí ìwọ ni.
Mo jẹ́rìí yín, sista mi tí ò kọ́ mọ̀. Ṣe rí léyìí, a ní láti celebrate ẹ̀ big time ní iṣẹ́ ti gbọ́.
Of course. Wo wo wo, ẹrù sì kù síbẹ̀.
Fíìmù ẹ̀ dẹ̀ máa dùn. Ṣé o ti jáde ṣá? Owó ìfọ́nì ṣá.
Ẹ kú jókòó ma.
Ah, báwo ni Kẹ́mi?
Gbé wá gba jẹ báyìí ṣe.
Ẹ ṣé o.
Ẹ̀mí ló mo fẹ́ máa kọ́ ẹ̀. Make it jọ. Tóyìn.
Ẹ ṣé ma.
All right.
Ẹ ṣé ma.
Chief ńkọ́?
Ọ̀nà àwọn ọmọ.
Okay.
Ọmọ Ṣaléwá.
Ah, darling.
Ọmọ Ṣaléwá mi.
Chief.
Ṣé obìnrin fi ọmọdé jókòó?
No, not at all.
That's good.
Ọmọ sọ pé ẹ̀rín lọ.
Ẹ mo ní kí n dààmú sára ní kára gan lè sọ thank you.
Ah, unnecessary.
Ẹ ká sọ.
I can so. Yeah.
Chief, àbúrò mi ni. Tóyìn ló ń jẹ́, àjọ ń gbé ni.
Ah, lóòótọ́ tètè sọ, àná mi nìyẹn. Ah, ó rò lánàá o, èèyàn ó rò gbọ́dọ̀ bínú o. Ẹ káàbọ̀.
Ẹ má dùbálẹ̀ fún mi sẹ́.
Ló jẹ́ kí n pè wá.
Ẹ má dùbálẹ̀ fún mi sẹ́.
Ok, à fi dìgbà tí a bá wá tọrọ òun. Àná mi, máa bọ̀ báyìí. Máa bọ̀ wá fara pẹ́ mi báyìí. Ṣé mo gbẹ́dùn rẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Okay, very good. Wo ẹ mọ̀ ṣàlẹ́wà. Eléyìí tí a wá kí mi bẹ́ẹ̀ lánàá yẹn, eléyìí step down eléyìí o, mo láti gbé yín jáde. Oh yes, you know.
Well, kò sí problem.
Oh yes.
Ká tó lọ, ẹ jẹ́ n sáré yìí sára mi.
Okay, go. Ṣé n gbọ́dọ̀ ra yín ṣá?
Bẹ́ẹ̀ni sir.
That's very good. Fẹ́ràn pé ní family yín, gbogbo yín, Mummy yín àti daddy yín wọ́n láti ẹwà wà lẹ́yìn gan.
Bẹ́ẹ̀ni sir.
Àná mi. Àná mi.
Yes. Géèmù náà ni o. Géèmù ni. Lórí ọwọ́ yẹn géèmù náà ni o. Ojú ló ń sọ̀rọ̀, ojú ló ń sọ̀rọ̀, ọwọ́ ń pèsè.
Káàbọ̀.
Yes, sir.
Kúrò ní.
Yes, sir. Yes, ma. Ṣé àlàáfíà ni?
Àlàáfíà la wà, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Màámi, ojú yìí máa ń dán.
Ojú rẹ̀ ló ń dún. Ọkọ mi ọlẹ́ Ọlọ́run ọba ni.
Ẹ pẹ̀lẹ́, daddy, bàbá ẹlẹ́rọ ń kọ́?
Bàbá ẹlẹ́rọ má ti ṣaláìsí.
Nígbà wo?
Inú oṣù tó kọjá lọ́nà kan ni àbí?
Àtúbẹ̀.
Ṣé wọ́n ṣàárẹ̀ ni?
Wò ó, kò sí ikú tán tí wọ́n kú láyé tí ò ní ní sábàbí. Bí ò jẹ́ àárẹ̀ yóò ṣáà jẹ́ nǹkan kan. Ó ṣàárẹ̀ náà ni àbí?
Èèyà, ọmọ wọn ń kọ́?
Àwọn ọmọ wọn wà, ẹ bọ́n ṣe ṣòkú tán làwọn ti padà sékòó tiwọn.
Ẹ jẹ́ á mẹ́nu kúrò lọ́rọ̀ bàbá ẹlẹ́rọ ká sọ tí àpèjókòó yìí fún. Ẹ wá, àbúrò ẹ̀ ń kọ́?
Àlàáfíà lòun náà wà, ó ní kí n máa kí yín.
Kíkí náà la rí. Ṣé kíkí la fẹ́ jẹ ni? Kírù yẹn wà kó má lè fi nǹkan ránṣẹ́ sílé àfi kó ṣàlẹ̀ ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn. Ọ bí àbáràn.
Màámi, ọ̀rọ̀ Èkó mà rí bẹ́ẹ̀ ṣe rò yìí. Ẹ̀yin náà mọ̀ pé oníṣẹ́ oṣù ni Fúnkẹ́. That's why tí ò fi ráyè àtọ́ á máa kí yín. Ẹ mọ̀ pé iṣẹ́ ara mi lèmi ń ṣe, lèmi fi ráyè. Ẹ má worry, òun náà máa wá kí yín.
Wo, ẹ jẹ́ á mú ẹnu kúrò lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ká sọ nǹkan tí a bá wa gan-an tá a dìídì pé ọmọ yìí wá sílé fún ni mo fẹ́ ká sọ o.
Ah, èmi mà ti jánu ń bẹ̀ já sọ̀rọ̀ gidi o.
Ṣaléwá. Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ẹni dáadáa títí ká fi ṣàyà. Wọ́n sì ní tọmọdé bá tó lọ́kọ́ alọ́kọ́, ọmọdé bá tó ládàá ládàá. Sórí oòrùn tó ràn yìí kò sígbà tí ò ní wọ̀ọ̀kùn. Torí náà mo fẹ́ kí o wá nǹkan ṣe, kó o wá kan ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Torí ìgbára làbúra o, ìgbára làbúra.
Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ìbí, ẹ kú ọmọ ṣe. Ẹ̀yin náà mọ̀ wípé àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dún, ohun tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ní í ṣe. Èmi náà ò dákẹ́ sọ́rọ̀ ara mi. Àìmọye ọkùnrin tèmi náà ti bá pàdé. Ẹ̀yin náà dẹ̀ tún mọ̀ wípé odò tó bá mọ́ kọ́ ló ń lẹ́ja gidi nú. Lèmi náà ṣe na sùúrù sí i.
Òótọ́ lọ̀rọ̀ rẹ̀, àmọ́ sùúrù sùúrù, kí sùúrù tó bá kú sùúrù mọ́ wa di òmùgọ̀ mọ́ wa lọ́wọ́. Àbọ̀ gbọ́, wọ́n ní igi yìí ò da, àyọ̀nà. Igi tọ̀hún ò da, àyọ̀nà. Ìgbà wo gan-an làwa rí igi tó dáa tá a fi dáná, tá a fi ṣe tí a fẹ́ sè, tí ó fi jiná, tá a fi wá máa kó jẹ? Ìyẹn ni èmi máa fẹ́ kó ronú sí.
Àdúrà ní kẹ́ máa bí mi náà gbà pé láìpẹ́ láì jìnnà kémi náà kí n mọ́kọ wálé.
Ẹ wò ó, ẹlẹ́dàá mi á pèsè ọkọ alálùbáríkà fún ẹ. Ọkọ ìdùnnú báyìí, ọkọ tó máa ṣìyá tó máa ṣe bàbá fún ẹ, lẹ́lẹ́dàá ẹ máa pèsè fún ẹ lágbára Ọlọ́run. Ó ní má mú bọ́ lágbára Èdùmàrè. Ṣé wàá rí tóògùn bá ń jẹ́ tọ́lọ́ lójú ẹ̀mí èmi àti bàbá ẹ̀ báyìí náà ni o. Wàá wá finú ṣoyún báyìí, àwa fẹ̀yìn gbọmọ pọ̀n lójú ẹ̀mí wa báyìí. Èmi ṣe tó mo fẹ́ gbọ́mọ ẹjọ́ o, ṣó ti yé ọkọ mi? Ọlọ́run àwa fún ẹ ṣe láìpẹ́ láì jìnnà báyìí, wàá mọ́kọ wá bá mi nínú ilé yìí.
Àmín, àmín.
Kẹ́ wá kí wàá ní jíjẹ báyìí?
Jíjẹ, èmi ò lè dúró jẹun o.
Kí ló dé?
Mò ń padà lọ sékòó báyìí báyìí báyìí. Ìpè yín tí mo gbọ́ ni mo ní kí n sáré wá wò yín.
Ọkọ mi, yé n sáré ro àmàlà díẹ̀ anábẹ̀ ń lè wò ó.
Tó bá rí ọbẹ̀ tí mo sè, mo wẹ́ irú sí báyìí, ó ń ta sánsán báyìí ni.
Màámi, mo jẹ́rìí yín, màá tún padà wá jẹ. Ẹ máa padà, ẹ jẹ́ máa lọ. Ẹrù tí mo rà wá fún yín, ó wà nínú búùtù, báwo la ṣe máa kó?
Ṣé ẹ gbọ́ ọmọ gidi? Ṣé ọmọ gidi nìyẹn? Ó ń bọ̀ wálé náà, ó rà nǹkan rẹpẹtẹ báyìí wá ni.
À ń bọ̀ o. Ẹ lọ́la.
Ẹ káàsán.
Dání ẹgbẹ̀rẹ̀ gan-an.
Mo ń bẹ̀rẹ̀ chief.
Ní wọ́n bọ́ yín ní bọ́dún mẹ́ta ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọ̀bọ̀dún mẹ́ta.
Bẹ́ẹ̀.
Bí wọ́n ní orúkọ yín gangan ní pàtó?
Tóyìn.
Tóyìn. Ẹ má bínú pé wàhálà mi pọ̀, àwọn máa ń tẹ̀lé gbóńtó kan ní. Jẹ̀gbọ́n, àwọn máa ń tẹ̀lé gbóńtó kan ní. Ẹ̀lú èèyàn kan ní ó wà ní ọ̀dọ̀ mi nígbà ní ó ní ẹ̀yìn lòún fẹ́ rí. Tóyìn ló pe orúkọ rẹ̀. Gbó máa wọlé bọ̀. Ẹ̀dẹ̀hùn ẹ̀dẹ̀hùn. Wọ́n ní kẹ́ máa wọlé bọ̀.
Ẹ ṣé.
Dé ẹ mọ ọ̀dọ̀ wọn ní.
Mo mọ̀nà.
Ẹ mọ̀ bẹ̀.
Mo mọ̀nà.
Ẹ mọ̀ bẹ̀. Ẹ̀dẹ̀hùn. Ẹ lè wá. Ẹ̀rú. Ẹ ǹlẹ́. Ẹ lè wá o. Ẹ ǹlẹ́. Ẹ lè wá o. Ẹ ǹlẹ́. Ẹ lè wá o. Gbòǹgbò tí eégún kan tẹ̀yìn ìjẹ́kìyà ìròyìn obìnrin náà máa ń
Dúró, ṣé kìí ṣe àbúrò Ṣàléwá gangan gangan ni ẹni?
Rárá o, ṣé torí pé wọ́n ti pè mí lábúrò wọn? Àtàn akọ̀mọ́ra lásán ni.
Nígbà tí Ṣaléwá tẹ́jọ wá last time yẹn tó introduce ẹ̀, ó rà pé close gan-an. Àyíká ló ṣe wá mọ́ ẹbí àbúrò bẹ́ẹ̀.
Rárá o, a close. Ṣé wọ́n kò máa lágbára láti máa claim jàre mọ́ mi? Àti wípé ọmọ oko ni.
Okay.
Kò dẹ̀ máa mú. Èmi ló máa ń wò tó bá fẹ́ mọ́ra. And ẹ kò máa ń bá mi rìn kọ́ lè sọ pé bí èèyàn gidi ni.
Ọmọ oko ni. That's all right. Bí o lè ṣe ń wọ̀ yìí, ẹni tó bá bẹ̀rẹ̀ àkọ́ one or two things látọ̀dọ̀ ẹ̀ náà lóòótọ́. Ah. Okay. Ní ètò rẹ̀ wá dá wá báyìí, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan-an?
Chief, ẹ bá dẹ̀ ti máa ń bèrè yẹn o. Ọkọ ti wà lọ́wọ́ yín, àdá náà dẹ̀ ti wà lọ́wọ́ yín. So ibi tó bá wù yín ní kẹ́ ẹ kò sí.
Really?
Ṣe gbogbo ọṣẹ tó bá wù mí lẹ lè fi mí gún. Ẹ lè bẹ̀rẹ̀ látọ̀rí Chelsea mi. Ṣẹ́ni attack Chelsea mi ò le gan.
Mo rí bẹ́ẹ̀.
Àbí bákà mi lẹ fẹ́? Ṣé wá rí midfield gangan ni game wà. So ibi tó bá wù mí ní kẹ́ gbá mi sí, 'cause mo ready fún yín.
You sure? You sure?
Mm.
Yeah.
Ńgbà tí Táíwò ti play fún Ìsẹ́yìn fan club, mo ti mọ̀ pé ó máa na eyín bà pátápátá ni mo mọ̀.
Ìnáfù gan tó bá kojú Táíwò Táíwò tó bá tiwọn jẹ́ nìní dání dá màá ń bọ̀ jẹ́rìí Táíwò ànàbàjẹ́ ló ní ọ̀nà gbogbo. Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ǹlẹ́. Ẹ sọ fún wa pé ẹ̀ ń bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀gbọ́n.
Ṣé màá kọ́kọ́ announce àbí màá kọ lẹ́tà fún yín pé mo ń bọ̀ ọ̀nà ilé mi?
Ẹ má bínú, mo fi dèrè ni.
Anyway, ṣé mo bá chief ńlẹ̀?
Gbó, wọ́n wà lé, wọ́n wà lé.
Okay.
Ó di wọ́n ti di jáde dànù dànù jáde.
Wọ́n jáde. Mọ́tò chief kọ́ nìyẹn.
Mọ́tò chief, mọ́tò chief, mọ́tò chief. Mẹkáníìkì ló kó méjèèjì jáde tẹ́lẹ̀, nǹkan mọ̀ pé ó ti kó wọlé padà.
Bàbá ẹ gbádùn, ó dàbẹ̀ pé ó ti fẹ́ sin yín láàárọ̀ ẹ̀mí.
Wọ́n wà lé, wọ́n wà lé. Ní gudugbẹ̀ bá lọ padà já, èmi ó máa sọ pé mi tí níbẹ̀ ni o.
Ta nìyẹn o? Ẹ káàsán ma. Báwo ni Kẹ́mi? Pẹ̀lẹ́. Chief, ó dà pọ̀ wà lórí. Ó dà pọ̀ wọ́n lálejò.
Wọ́n lálejò.
Bẹ́ẹ̀ni.
Nínú ilé. Irú àlejò wo lọ nínú ilé?
Irú béèrè wo ni wọ́n ń béèrè lọ́wọ́ ọmọ yẹn? Ṣé tí n bá fẹ́ lálejò mi ní right láti ní àlejò nínú yàrá mi ni? Ìwọ out.
Ṣé mo ṣí léyà ni? Kí ló ń ṣẹlẹ̀? Àbí Chief Ìlọrí kọ́ ló wà wájú mi ni?
Bẹ́ẹ̀ni, èmi Chief Ìlọrí ọlọ́ta. Èmi mò ń bẹ̀ sọ̀rọ̀.
Èmi Ṣaléwá ni náà, Ṣaléwá.
Mo rí ẹ, o rò pójú mi fọ́ ni. Mo ti ń retí ẹ o. Mo dẹ̀ ti ń dúró de ẹ kó wá gbọ́ ti àárín orí ẹ. Gbogbo òṣì ìranù tó ń ṣe kiri yẹn ni mo ti gbọ́ o. Wà láṣẹ òṣì. Gbogbo ẹ ni mo dẹ̀ ti mọ̀. O lè wá ròpin síbí o. Bọ̀ sókè rajà.
Chief, èmi aṣẹ́wó. Ṣé ẹ ká mi ibi tí mo ti ń ṣàgbèrè ni?
Tí màá ká ẹ kọ́, o rò pé àwọn èèyàn ò mọ̀. O rò pé àwọn ò ní gbọ́ òṣì tó ń ṣe. Jọjọjọ, jáde kúrò lé mi.
Ọ̀ Chief, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀?
Irọ́, gbé báàgì ẹ ìta. Jáde nínú ilé mi.
Chief, ẹ jọ̀ọ́ náà, kí ló ń ṣe fún yín?
O fẹ́ kí n pọlọ́pàá fún ẹ? Màá di ẹrù tí ò ń ṣe tiẹ̀ lé lórí o. Buster, my friend. Gba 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 gba.
Chief, I need to
Buster. No, no, no. Mi ò ní sọ̀rọ̀. Bọ́sà ọ̀nà rẹ̀.
Ọkùnrin ṣá, lóòótọ́ lẹ ò ṣe é gbára lé o, ẹ ò ṣe é gbára lé. Rere ayé là ń wò ó, àwa obìnrin Ọlọ́run ló máa kó wa yọ.
My dear, kí ló dé o tí ń lọ ni?
Bẹ́ẹ̀ni, àjẹmọ́. Mo ń gbáriwo nísàlẹ̀ ẹ̀yìn àdìyẹ̀kùn, ṣé kò sí?
Má wọrí ara ẹ̀ pa ẹ̀yìn ẹnìkan tí mi tẹ̀ fẹ́ wá rí ara ni.
Okay.
Ẹ mo rò pé wàá dúró díẹ̀ sí ká tiẹ̀ kọ́ jẹ gbádùn.
Chief, mo ti fẹ́ máa lọ. Ẹ má worry. Ilé ni ilé mi sì máa padà wá, mo á rí iṣẹ́ tí wọ́n.
Ó tọ́ ni ṣá. Ìwọ gbélé. Anytime tó bá dẹ̀ tó wà,
Chief, thank you.
Jẹ́ kí n sìn ní.
Okay.
Kàsálí, wàá ṣí gate fún mi. So,
Máa yọjú sí.
Ẹ ṣe.
Ẹnu náà ǹgẹ́ gbélé o, ǹgẹ́ má báyàn jà rárá rárá ni o.
Wà á bí. Now, láì tí ẹ kò gbọ́. Ṣọ́ra àwọn obìnrin méjì tó kù ń bí sẹ́yìn yẹn, mi fẹ́ rí wọn ní compound mọ́. Ṣọ́ra mi yẹ o, ìjọ tó bá ṣèṣì wọ́ bí iṣẹ́ ti tán nìyẹn.
Ẹ dẹ́kun, mo fẹ́ béèrè ìbéèrè kan níjà.
Kí ni?
Ǹjẹ́ ìyàwó yín gangan tó kọ́kọ́ lọ ni pé ní ìyẹn náà bá padà wá kí n má dilẹ̀kùn fún un?
Màgbọ́n tó ń bí mi. Àná àwọn méjèèjì àti tó kọ́kọ́ lọ o àti tó lọ ń sìn, mi fẹ́ rí àwọn méjèèjì ń bímọ. Ṣọ́rọ̀ mi yẹ, ó ló ń gbọ́ yẹn o. Tí n bá rí wọn bí iṣẹ́ ti tán nìyẹn o.
Ìgbẹ́dẹ́ gbẹ̀dẹ̀ wa tọ́yìn gbogbo ibi tẹ́ ẹ̀ lẹ́mi dé pátápátá máa jẹ gọ́jà bẹ́ẹ̀.
Ìwọ ló dẹ̀ mọ̀.
Gbọ́dọ̀ mo lè dé débi pé tó bá wà mo lè bá ó dànù.
Ah, ah, ah. Hey, 2,000 naira. So, 20 naira ni ìmọ̀ ìkó sínú envelope fún mi tí mo ti fojú wo pé owó yẹn á tó bí àbí 20,000 naira. Ó máa ga fún máa yí o. Akúṣẹ̀ tí ẹ ní. Ẹ̀pà náà. Ṣé ọ̀rọ̀ mi ò tó fura sí báyìí? Ìgbà tí màtà ti ṣàlẹ̀ wá lọ, 10,000 naira ló fún mi. Ó ṣe wá jẹ́ pé ìgbà tí mo lọ fún ara mi tí mo tún, oh God, tí mo tún fara mi sílẹ̀ fún 2,000 naira ló wá kó fún mi. God, mo tún fi tèmi kó bá àǹtí Ṣàléwá. Kí ni? Ṣáwọn nǹkan tó dá tọ́ sí ni? Nǹkan tó dọ̀ tọ́ séèyàn kankan náà.
Èwo lẹ ń tọ́jú? Ẹ ti rówó díẹ̀ lénìí, abẹ́ ṣiṣẹ́ owó lọ, abẹ́ gbélé pawó.
Kí ni tiẹ̀ pẹ̀lú tèmi? Nǹkan tó bá wọ oníkálukú ló lè ṣe o. Yes, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, owó ń fowó lọ́rùn o.
Owó ẹ fún mi lọ́rùn. Tóyìn, òun dójú tì mí ládùúgbò torí ojú kan náà ni gbogbo ará àdúgbò fi ń wò wá.
Ìwọ ni mojú tó fi ń wò ẹ́. Tó bá ń wò ẹ́ bákan, wàá dẹ̀kọ̀ pàkọ́ sí wọn. Ìpàkọ́ ògbóṣùtì, orí wọn ló burú.
Aláìlójútì. Èmi lójútì ń tèmi o, torí pé mo yàtọ̀ sí wọn, mi bara mi jẹ́ ládùúgbò. Tára ẹ̀ lákúkú ń bá ẹ sọ, àǹtí onínàbì, oníṣìnà, tó bá wù ẹ́ má change.
Jọ nítorí Ọlọ́run, má bá mi rojú orí burúkú, ó ṣọwọ́ ọ̀rọ̀lẹ̀. Jọ nítorí Ọlọ́run.
Anyway, àǹtí, ṣe ti change bedsheet torí a mọ̀ pé ilé ilẹ̀ tí wàá ṣe kiri wà lénìí.
Kí ni problem ìwọ gẹ́ yìí náà? Sọ fún mi náà, kí ni problem ẹ? Ṣé nítorí pé mo ti jáde lọ látàárọ̀ mo ṣe ń wọlé dé ní? Kí ni problem ẹ?
Ẹ ti ẹ̀gbẹ́jà lọ ni. Ẹ pẹ̀lẹ́, ṣe ẹ ta, onírànú, onínàbì, aṣẹ́wó wà náírà.
Olùṣeré ibùdó mo ní kó má fa ìwọ̀ ọ̀dẹ òṣì.
Ṣàléwá, ṣé kìí ṣe pé Ọlọ́run ti gbàgbé mi? Kò dájú pé mo lọ́lọ́run. Àbí irú ayé wo gan-an ni mo wá yìí? Mo torí pé kí n fàgbàlagbà, bóyá màá lè ní ibùjókòó ayọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó forí ṣánpọ́n náà ni. Mo tún dọ́gbọ́n ọmọdé. Bóyá tí n bá fẹ́ni tó kéré sí mi, Tí ò lówó tó mi, kí n fowó bá lò, bóyá gborí dúró. Dúró lọ, Súnkànmí. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi. Ṣé ò ní parọ́?
Tí ìbéèrè ọba tó jọjọ orí mi lọ. Why not?
Ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ ò ní kankan ṣe pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ìwọ ni kó má parọ́ fún mi.
Okay. Ó dáńgbà náà, mi ò ní parọ́. Mo wá ń búra fún ẹ pé gbogbo ọ̀rọ̀ tí màá sọ òtítọ́ ni, kò ní sí rọ́ńbẹ́. Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́. Àmín.
Súnkànmí, kí ló máa ń ṣe ẹ́ náà? Tíyàn bá serious, instead kò serious, wàá sọ gbogbo ẹ̀ di ẹ̀fẹ̀ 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 ẹ̀fẹ̀.
My dear, sorry, mi ò ṣeré, bẹ́ẹ̀ mi ò ṣàwàdà. Ah, okay, for instance, tíyàn bá wà ní court tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní kó kọ́kọ́ búra kó tó sọ nǹkan kan. Torí ẹ̀ ni mo ṣe ń búra fún ẹ. Ẹ á béèrè question ẹ̀ mọ́ gbọ́.
Okay. Question tí mo fẹ́ bi ẹ́ ni pé ojú wo gan ló máa fi ń wò mí tó bá rí mi, àbí tèmi àti ẹ bá jọ wà pọ̀ bá ṣe wà pọ̀ yìí, ṣó máa ń rí mi ní ìrí ẹni tó nífẹ̀ẹ́ ni, àbí ó máa ń rí mi bí ẹni tó jù ẹ lọ, kí n lè tètè máa mọ̀ kí n má dára mi láàmú?
Ah, ṣé mi ò mọ̀ tẹ́lẹ̀ pọ̀ jù mí lọ ni kí n tó kọnu ìfẹ́ sí ẹ? Listen, ṣórí ìfẹ́ àti ọjọ́ orí wọn ò ní nǹkan kan ṣe papọ̀. Parallel lines àwọn méjì wọn ò lè pàdé. Ṣórí, mo nífẹ̀ẹ́ gidi ni. Cause age kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin mi àti ẹ. Mo máa ń rí ẹ bí a normal lady, gẹ́gẹ́ bí obìnrin tí mo nífẹ̀ẹ́ sí. And that's all.
Mo ti understand ẹ. Ẹ̀rù ló kàn ń bà mí ló jẹ́ kí n béèrè.
Ẹ̀rù ń bà ẹ́? Ẹ̀rù kí ló ń bà ẹ́? Ah, ó yẹ kó mọ̀ pé láti inú ọkàn mi wá ni mo ti nífẹ̀ẹ́. I love you from the bottom of my heart, baby.
I know, èmi náà nífẹ̀ẹ́. Má bínú. Okay, wo, darling, mo fẹ́ ká gbé ọ̀rọ̀ ó jù mí lọ kò jù mí lọ, jẹ́ gbé yẹn aside. You know I'm your baby now. Ọmọdé ló ń ṣe mí. Alọ́mọdé ló ń ṣe mí.
Ọmọdé?
I'm your baby. Ìwọ mọ̀ yìí pé kò sí bóbìnrin ṣe lè dàgbà tó lójú ọkọ ẹ̀, ọmọ ni. So ọmọ ni mo jẹ́ sí ẹ. Mo dẹ̀ fẹ́ kó treat mi bí ọmọ ẹ. Bàbá mi ni ìwọ náà.
That's my baby.
Ṣé wá?
And that's my.
Ah, báwo ni? Darling.
Alpha, ó ti pẹ́ jù. Ó pẹ́ náà.
Má bínú, jọ̀ọ́ má bínú ṣùgbọ́n wá jẹ́ n rí.
And Alpha, ṣó ti send ẹ?
Oh, mi tí send ẹ. Ṣé ọ̀dọ̀ customer kan mo ti ń bọ̀ nsìn. Ó dẹ̀ promise pé òun máa fún mi lọ́la. Ìgbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀, mo tún ya ọ̀dọ̀ wọn ní gbèsè mi kọ̀ọ̀kan. Ọ̀la náà ló tún dá fún mi. Àdúrà ní ká kó ṣáà jẹ́ ká máa gbà. Kọ́lọ́run jẹ́ kó bọ́ sí bọ́n ṣe sọ lọ́la yẹn kí n lè fún ẹ ní 1.5 tó kù.
Sórí ọ̀la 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 ilé mi ní problem pẹ̀lú, cause mo ti ṣàlàyé fún ẹ dáadáa, mo ti explain fún ẹ, owó ìmọ̀ ní ìdẹ̀ gan badly. Business mo fẹ́ fi ṣe tí n bá ti ṣe láàrin èní sọ̀la, then kò ní mí mọ́.
Èmi náà mọ̀ wàhálà tó bá rí adúrú wàhálà tí mo ṣe lé ní ìwọ náà bí tí mi. Èmi ṣáà mọ̀ wípé ọ̀la tó ń dá yẹn kó ó máa bọ́ sí lágbára Ọlọ́run. Mo tiẹ̀ mọ̀, mo jẹ́rìí wọn títí 12 màá send owó yẹn sí ẹ.
Oh, sure.
Sure.
Ọ̀la.
Mo mọ̀ pé mi kì í like ẹ tínú ẹ ò bá dùn. Come, darling. Ṣé o ti jẹun?
Oh, okay.
Ó wà okay. Àbó ti jẹun?
Mo ṣá wà okay.
O ti jẹun. Please now, ó dẹ̀ rẹ́rìn sí mi. Mo mọ̀ pé tínú ẹ bá ti dùn, inú mi náà máa dùn náà. Ó yá, máa wọ jẹ oúnjẹ fún ẹ. Wo, báwo ni? Ṣé o ta? Ok, dìde ń sìn. Wá lọ róúnjẹ fún mi tí mo ti máa ń róúnjẹ yẹn. Ṣùgbọ́n yá, dìde dìde dìde.
Lẹ́ẹ̀ wá lè béèrè ilé ẹ̀kọ́ ń wọlé lọ bẹ́ẹ̀.
Nígbà tí mo mọ ilé tí mò ń lọ, this is not the first time tí màá wá sí ibà, mo dẹ̀ mẹ́nu ọ̀nà ibi tí mò ń lọ.
Mo mọ̀ pé mo bí tẹ́ ń lọ, àmọ́ Súnkànmí tẹ́ ń béèrè, ṣé kò sọ fún yín pé òun ò gbé bí àìmọ́ ni?
Kí lẹ mí pé Súnkànmí ò gbé ń bíbá ẹ̀ mọ́? Mo ṣì wá sí ibà 5 days ago now.
Àǹtí ṣẹ̀rí kí ẹ wá síbi kan 5 days ago, wọ́n lè sọ fún yín pé ẹnìyẹn ó kú ní 4 days ago. So ìṣẹ́jú kan náà ló wà láàrin ikú àti ìyè. Ṣé ti yé yín? Súnkànmí ò gbé bí mo ti travel out.
Kí lẹ sọ náà?
Ó ti travel out.
Súnkànmí travel out. Ah! Tèmi bá mi! Mo gbé. Mo wọ́dà tí mo fi pa aago ẹ̀ tí ò fi lọ.
Ẹ pé fóònù ẹ. Kò lè lọ. Àǹtí, ẹ wò, ẹ yẹ kí n yá yín ní ìmọ̀ràn kan. Ẹ wá ẹgbẹ́ yín fẹ́. Ṣé ti gbọ́? Ẹ wá ẹgbẹ́ yín fẹ́, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Ṣó ti yé yín? Irú ẹ̀yin àti Súnkànmí kéré sí yín. Ẹgbẹ́ àbúrò yín ni. Ẹ̀yin náà wò mí àti ìyàwó mi. Ẹ pa máàcì ara wa.
Ṣé wọ́n sọ fún yín pé mi àti Súnkànmí ò máàcì ni?
Wòlíwòlí ló sọ pé ẹ máàcì ara yín. Wàláhì ti máàcì ara yín jù. Ó dàbí kọ́kọ́ gbé ìyá gbá lórí ọmọ rí gbá ni. Ẹ ti máàcì ara yín jù. Àǹtí, ẹ lọ wá ẹgbẹ́ yín fẹ́. Ṣé ti gbọ́? Ẹgbẹ́ yín kẹ́rẹ́ ṣèṣì kiri.
Jọ jẹ́ ká máa lọ jàre.
Jọ má bínú ìyàwó mi.
Kémi yóò ṣe òṣì kiri. Ibi làwọn kìíní onídọ̀tí sọ̀rọ̀ sí báyìí. Ah! Tí ìyá bá gbé ní sọ́lẹ̀, kékeré a máa gorí ẹ̀. Ah! Súnkànmí, ó ṣàdúrà eléyìí fún mi. Ìgbésẹ̀ dé, mo dárò, tèmi bá mi.
Ìjọ́ wo gan-an ni mo fẹ́ bọ́nu wàhálà ọlọ́kọ dé yìí? Ìyà ò tó yà ọdẹ àfàdàpakún. Ikú ń lọ àdánù. Ah! Ǹjẹ́ mi ò ṣílé ayé wa báyìí? Lọ́hùn.
Sister mi, kí ló tún dé láàárọ̀ kùtù? Kí ló tún fàrònú?
A ní kò sí nǹkan kan.
Ẹ má sọ fún mi pé kò sí nǹkan kan. Ẹ má sọ fún mi pé kò sí nǹkan kan. Ah, àtẹ̀kọ́ ni mo ti ń wò yín bẹ́ẹ̀, lẹ́ ń ṣe ọwọ́ báyìí, lẹ́ ń mí lókè, lẹ́ ń mí lọlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ́ kí ló dé? Ẹ má fìrònú ṣera yín léṣe.
Ó fẹ́ dàbẹ̀ ni pé oorun fẹ́ máa kùn mí.
Oorun fẹ́ máa kàn yín láàárọ̀ kùtù tẹ́ṣẹ̀ jí. Ó dáná, mo ti gbọ́, mo ti dáná tán, ẹ wá lọ jẹun. Bí àtẹ bá jẹun, ara yín á tún wálẹ̀ díẹ̀. Ẹ̀ẹ́dẹ́ lè fi yẹn sọ fún mi nǹkan tẹ́ bá bọ̀ níbi tẹ́ lọ lánàá, torí ẹ̀ tí ì sọ nǹkan kan fún mi. Ṣé máa dìde kẹ́ wá lọ jẹun sìn?
Mò ń bọ̀.
Ẹ wá lọ jẹun sìn, ẹ má jẹ lítà, ẹ wá lọ jẹun sìn.
Mò ń bọ̀. Àǹtí ẹ̀ka. Tóyìn, báwo? Kí ló ṣe?
Ẹ̀sùn ẹ̀ṣẹ̀ jí ni.
Mo kúkú ti jí tipẹ́. Ṣé mo ti rọrùn ọ̀hún sùn ṣá?
Ẹ rọrùn sùn. Ẹni tí ìrònú bá gba ọkàn ẹ̀ máa ní kò kí ń rọrùn sùn. Kí ló wà wà lọ́kùnrin tó tó bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ ilé ayé mi náà ni. Tóyìn, ṣórí bó ṣe ń wò mí, ọ̀rọ̀ ilé ayé mi ò tiẹ̀ wá yé mi mọ́ rárá. Mo torí ikú, mo sá lọ sókùnkùn. Mo dókùnkùn tán, wọ́n ní ikú ti mọ́ bá wọn lọ. Àbúrò, ọ̀rọ̀ ilé ayé mi ó ti sú mi.
Àǹtí Ṣaléwá, báwo lè ṣe wá ń sọ̀rọ̀ bí ẹni tí ò lọ Ọlọ́run báyìí? Má tà á láwìn, má jẹ́ òpẹ́ lórí igbá, ibì kan ṣáà ló máa já sí. Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ṣó mọ chief? Chief Ìlọrí tájọ lọlé wọn.
Chief? Kí ló ṣe chief?
Mo délé chief lánàá. Ìgbà tí mo délé wọn, mo bọ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀. Ó sọ fún mi pé chief lálejò nínú yàrá. Mo sì wá rò wípé irú àlejò wo ni chief lè máa nínú yàrá. Kò pẹ́ ní chief wá jáde sí mi. Tóyìn, ojú tó tì mí lánàá kò tì mí bẹ́ẹ̀ rí ilé ayé mi. Chief lé mi jáde kúrò nílé ẹ̀ bí ẹran.
Kí lẹ ṣe fún wọn? Ṣiṣẹ́ bá wọn jà ni?
Èmi ò kúkú bàjá.
Kí ló dé tó fi lé yín jáde?
Mi mọ̀, àmọ́ nǹkan tó dùn mí jù ní gbogbo nǹkan tí chief sọ ni wípé èmi paláṣẹ́wó ni mí.
Ṣé wọ́n ká ọkùnrin pẹ̀lú ẹ̀yìn náà ni?
Ìwọ náà mọ̀ yìí pé ojú kan báyìí làdá mi máa ń ní.
Ọkùnrin, ọkùnrin. Àǹtí Ṣaléwá, ara nǹkan tèmi náà máa ń sọ fún yín nìyí. Ara nǹkan tí máa ń sọ fún yín nìyí. Ìtì máa ń tètè fall in love. Ó yẹ kẹ́ máa gbọ́rọ̀ love sọ́kàn yín rárá àti rárá. Ṣé yóò mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin èjìká báyìí ló yẹ kéèyàn máa gbé wọn sí, kí ọkọ yẹ wọn dànù lọ́jọ́ kan ni? Àmọ́ tó bá jẹ́ wípé ẹ sọ fún mi nígbà tẹ́ fẹ́ lọ lé chief yẹn ni, wàláì tàláì kó tó lè wá jáde, máa ti da gbogbo nǹkan tó wà nílé ẹ̀rù, gbogbo nǹkan tó wà nílé ẹ̀rù máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni, ó wá lẹ́nu, wọ́n sọ pé ẹ̀yin aṣẹ́wó, wọ́n ń pè yín láṣẹ́wó. Èmi ò kàn fẹ́ sọ fún yín ni o. Ṣé mọjọ́ tí ẹ mú mi lọ sọ́dọ̀ ẹ̀ tájọ lọ sọ́dọ̀ ẹ̀ yẹn? Ṣé rí tẹ́ bá rí bó ṣe ń fojú bá mi sọ̀rọ̀, tó ń fara bá mi sọ̀rọ̀, tó ń fún mi face, àtìgbà ẹni mo ti mọ̀ wípé máa yan òun ṣèyàn. Bẹ́ẹ̀ ni, mi kò fẹ́ sọ fún yín ní kí má bàa dàárín yín rú.
Pé chief ń fún ẹ ní face.
Ṣé mo wá fẹ́ parọ́ mọ́ ni? Àló tún ya wọ́n sí mi, ó ṣe báyìí. Ń ṣe báyìí. Ẹdùn náà àǹtí Ṣaléwá, kí ni mí ní kọkùnrin máa ṣe bẹ́ẹ̀ yẹn sí yàn? Kí ni mí ní kọkùnrin kó máa ṣe báyìí? Kí ni mí ní kọkùnrin máa ṣe bẹ́ẹ̀ sí yàn? Kí ni mí nìyẹn? Kí ni mí nìyẹn?
Ọ̀ sísá mi, ẹ tí dìde lọ́jọ́ oúnjẹ yín. Ṣé dìgbà tó ń jẹ yín bá tutù ni? Ẹ ò Tóyìn, ó yá dìde wá máa lọ. Wọ́n máa lọ bí wọ́n ṣe wọ́n fi ṣí ẹni. Ojú òkè tí ẹ̀ ní oníṣẹ́ gidi lọ́wọ́ tó lè máa ṣe ni. Láàárọ̀ kùtù kó máa wá fi ẹjọ́ ká ẹni ẹlẹ́ni mọ́lé. Kí ni nǹkan tó mú ẹ gan-an? Ó yẹ ìdílé wọ́n máa lọ jọ. Fúnkẹ́.
Òun insult mi.
Sísá mi, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣe mọ̀ pé mo ti ṣe wàhálà látàárọ̀ láti lè dáná fún yín. Ẹnìkan wá mú ẹjọ́ tí ò ní túmọ̀, ó wá fi ń disturb yín láàárọ̀ kùtù pẹ̀lú nǹkan tó tún ṣe yín.
Ìṣòro, kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ sí?
Tóyìn wá máa lọ, wọ́n máa lọ, tóbi bá jí láàárọ̀, ó máa ṣiṣẹ́ ilé ni, bíi ti ẹ̀kọ́, bíi ti ẹ̀kọ́, ó ní gbẹ́lẹ̀ ilé, kó fọ ọmọ, kó fọ ọ̀kọ̀ọ̀kan wà kó wà jókòó síbẹ̀, wọ́n máa rojọ́, wọ́n máa rojọ́, ó ní ṣẹ̀ṣẹ̀ ni.
Ìjọ ẹ̀kọ́ àti Ṣaléwá, máa padà wá rí iṣẹ́ tí gbọ́, ẹ má rò mọ́ ò, máa padà wá rí yín. Ẹ jẹ́ kí n tètè máa lọ, ẹ má yẹ kí Fúnkẹ́ jèrè ọ̀rọ̀ lára mi láàárọ̀ kùtùkùtù ṣe ti gbọ́. Màá rí yín later. Ẹ gbọ́.
Aláìlójútì. Sísá mi, ó yẹ dìde wá lọ. Wá lọ jẹ, wá lọ jẹ. Sísá mi, sísá mi, ìtàláìmọ̀ kan yín fi ń ṣe rẹ̀ gan ló pọ̀ jù. Yorùbá bọ̀, wọ́n ní bíṣu ẹni bá ta, èèyàn máa ń dáwọ́ bò jẹ ni. Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹṣin ẹni kì í ga lójú ọ̀tá ẹni nù? Èèrà òde fẹ́ pòpòrò dénú. Ọmọ aráyé burú, ọmọ aráyé le. Téèyàn bá ti ń ṣe nǹkan rere báyìí, inú wọn kì í dùn sí i. Sísá mi, mo fẹ́ kẹ́ ẹ kóra yín níjànú. Ẹ kóra yín níjànú, kò ń ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lóòrùn, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ayé èèyàn lèèyàn máa ń sọ síta. Ẹ mọ̀ bóyá ẹlẹ́dàá tẹ́ ẹ gbé wáyé bóyá kò rọ̀ mọ́ wípé kẹ́ ẹ máa fẹjọ́ yín sùn káàkiri. Ẹ̀yin náà ẹ fẹnu mẹ́nu.
But Fúnkẹ́, ṣé kéèyàn sọ̀rọ̀ ẹ̀ fẹ́yàn ó ní í ṣe pẹ̀lú ìṣòro ẹ̀ ni? Ó ti mọ̀ mí látilẹ̀ wípé mi ò ní ọ̀rọ̀ àṣírí kankan. Mi ò mọ̀ bó ṣe máa pa ọ̀rọ̀ mọ́ra, ó máa ń gbé mi inú ni.
Ẹ̀gbọ́n mi, kí ló dé tẹ̀ sọ̀rọ̀ bí ọmọ àná báyìí? Ṣé èmi ló yẹ kẹ́ ẹ máa sọ orú nǹkan báyẹn fún yàbẹ́ yìí ló yẹ kẹ́ ẹ máa sọ fún mi? Ìpè ẹ mọ bó ṣe ń pa ọ̀rọ̀ mọ́nú. Ẹ̀gbọ́n mi, níbi tí ẹ bá ọjọ́ orí yín dé, ẹ mọ̀ pé ó yẹ kéèyàn máa pa ọ̀rọ̀ mọ́ ẹnu ni, kò ń ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lóhùn. Ẹ dúró, ṣé gbogbo àwọn tẹ̀yìn rojọ́ yín fún yẹn, ṣé gbogbo wọn náà nífẹ̀ẹ́ yín dénú ni? Ṣé gbogbo wọn nínú wọn dùn sí yín ni? Sísá mi, mo fẹ́ kẹ́ ẹ yẹra fún Tóyìn. Tóyìn tẹ̀ ń wò yẹn, kò sọ́mọlúàbí kankan lára ẹ̀, kò sọ́mọ gidi lára Tóyìn. Ẹ̀yin náà wo gbogbo ìrìnkúrìn, ìrìn òṣì tó máa ń rìn kiri, gbogbo ọ̀rọ̀ ọ̀ranù tó máa ń sọ lẹ́nu, ṣọ́mọ gidi nìyẹn? Abẹ́yìn ò mọ̀ wípé ó possible kó jẹ́ wípé Tóyìn yìí ó lè máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu.
Ó lè máa jẹ yín lẹ́yìn ẹsẹ̀. Sister mi, ẹ fi Tóyìn lọ́rùn sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kéyìn náà dẹ̀ wà láàyè yín.
Tóyìn láéláé, ọmọ dáadáa ni Tóyìn, kò lè ṣe mí láì dáa kankan. Ìwọ náà dẹ̀ mọ̀ pé bí àbúrò ni mo ṣe mu.
Sister mi, mo gbọ́ tiyín o, tẹ́ ẹ bá gbọ́ tèmi, ọ̀rọ̀ yín dẹ̀ yé mi, ọ̀rọ̀ tèmi ni ò yé yín. Àmọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí gbogbo wàhálà náà bá délẹ̀ tán, ẹ ní mo ké tó. Àbọ̀rọ̀ ládé ń sọ fún ọmọlúàbí tó bá dénú yín, kọ́nà jẹ́ kó dúró dédé.
Sọ fọ́lọ́kadà pé òun lọ sí nọ́mbà 25 Adébólú Street. Kò sọ́lọ́kadà tí ò mọ̀lé mi, ṣáà sọ wọn pé òun lọ sílé Tóyìn Òlòlò.
Ọmọ ẹlẹ́lẹ̀ pọ̀ ládùúgbò yìí.
Ṣẹlẹ̀.
Àbúrò ọmọ tó dúró sọ̀kan yẹn.
Ẹ̀gbọ́n ẹgbójú kò mẹ́ ìdọ̀tí lélẹ́yìí.
Àbó tí nọ́ọ̀sì kò gbà fún ẹni, ó wá fẹ́ bàjẹ́.
Èmi nọ́ọ̀sì lè léyìí tó jẹ́ pé àǹfààní àdúgbò ni ó gbọ́pọ̀ bàjẹ́ 1,000 and 2,000 naira lówó ẹ̀. Gbogbo àwọn guys tó wà ládùúgbò kò sí tó ti bá alájọṣepọ̀ nu wọn.
Lọ́mọ tèmi ń wò lọ́kàn ẹ̀, ojú ẹ̀ dẹ̀ wá gúnrégé ju bó ṣe ròyìn ẹ̀ yìí lọ. Téèyàn bá rí àlọ́mọ ti tán.
Ẹ wò, èèyàn ò gbọ́dọ̀ gbàdúrà kó gbélé sílé. Ẹlẹ́gbẹ́pájá ló gbé sílé ni kí wọ́n má lọ kárùn lára ẹ̀.
Ó tí o.
Ìwọ, mo ti rí ẹ lórí ọ̀kadà. Mo èmi mo náwó sókè yìí, ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀ straight down, mo ti rí ẹ, máa bọ̀.
Wọ́n keep change. Keep change. How far now? Ọjọ́ yìí
Ọ̀tún ó sọ fún mi tẹ́lẹ̀ pé orí ọ̀kadà ló ń gbé bọ̀ náà.
Ọ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé káà mi wà 40, so mo ní kí mechanic mi wá pick ẹ̀. Time tó fún mi ló jẹ́ kí tètè máa bọ̀.
Ó yà mí lẹ́nu gan ìgbà tó sọ pé ọ̀kadà ló ń gbé bọ̀.
Má jẹ́ kó yẹ ẹ lẹ́nu. Nǹkan kan ṣáà ní ẹdìyẹ tí ń jẹ pàgbàdo tó dáyé.
Káàjà wọlé.
Bó ní ọ̀dọ́ ẹ̀ ń bẹ̀?
Ọ̀dọ̀ mi ní já wọlé.
Ibi gangan.
Já wọlé.
Wàá ṣe rí. Ó wà ń bẹ̀.
Ẹ wò, àìkó falẹ̀ nípa tó ń ṣe o, bọ́kùnrin ṣe máa wáyé ní gbogbo gbà nìyẹn.
Hòtẹ́ẹ̀ ni yàrá ẹ̀ ni.
Òtẹ́ẹ̀kẹ̀. Ìgbà tó gbé lọ́dọ̀ bá wọn gbélé, ta ló fẹ́ sọ̀rọ̀?
Ó lágbára o.
Bólódà.
Mo ń lọ lé mi.
Okay.
Ah, ó kí ó ti yé mi. Mo ṣe yẹn. Mo ń bọ̀ o. The pause. Okay. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ah, ó yẹ kó wé ju báyìí lọ. Ok, ọ̀kadà. Yọ. Eléyìí, owó epo. Panẹ́bìtà tí bá gbé mọ́tò. Ah, àwọn ọmọ yìí máa jẹun lé o. Ọmọge, ìwọ́de yìí mú.
Kí lélẹ̀?
Owó ni.
Pépà mo pè. Ṣé aṣẹ́wó ẹ̀gbẹ́ títì ló pè mí? Ó ti wà lọ́dọ̀ mi láti 12 o'clock. Títí di sìn, owó akówó sí fún mi.
Má bínú. Tóyìn, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Àbí ló fẹ́ kí n fún ẹ?
Tó wá fún mi 20K kò pọ̀ jù náà.
20K. Kí ni mo rà nù gbà ẹ̀? Àbí kí la bá dé wípé kí n fún ₦20,000? Ah, mo ṣe mọ̀ pé aláṣẹ́wó ńlá ni ẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni. Wàá wò mí o, bó ṣe ń wò mí, mi ò ní ₦20,000 tí máa fún ẹ. Mo mọ̀ pé mi lò ní fún mi mọ́, ò dẹ̀ dájú lẹ̀dá. Nǹkan tó lọ́n fún ẹ lọ́fẹ̀ẹ́ ló fò, tí ò gbowó, tí ò gbóbi, tí ò rí di mítà tó ní máa sọ ₦20,000. Kí ni mo rà? Ah, wo ìmí ìlò ní fún mi mọ́, èyí tí mo ṣe ìkọ́lọ́ fún àlùbáríkà sí.
Délé, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ lẹ́nu yìí náà? Ẹ́ ṣé ọ̀rọ̀ tí mo sọ ẹnu o sáré kàkú ni? Kí ló máa ń ṣe ẹ̀gún náà nà?
Ọ̀rọ̀ kékeré wo ló sọ? Adúrò ọ̀rọ̀ tó sọ ló ń pè lọ́rọ̀ kékeré. Ṣé wàá mọ̀ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi? Mo fẹ́ kó delete nọ́mbà mi lórí fóònù ẹ̀, torí bó ṣe ń wò mí, èmi gan ní nọ́mbà ẹ̀ mọ́. Ṣé wàá rí tí bá ti jáde kúrò níbí, tó bá kófìrí mi, bóyá orójìjí mi àbò mi ní picture, ṣó ti gbọ́? Torí mi kì í bá aláṣẹ wọ́n rìn, mi dẹ̀ ń bá wọn tán onínàbì.
Olùsí aláṣẹ́wó náà ni wọ́n máa lọ. Ká ló wá ẹ tẹ́lẹ̀ máa lọ. Aláwọ̀ olùsí olórí burúkú tí kò tiẹ̀ bá mi. Mọ́tò tó kú lòun lòun ní. Ó lè má dùn ló ní olùsí ẹ́. Irú owó ìṣirò gan lè rí.
Excuse me. Hello. Yeah, hi. Ẹ jọ̀ọ́, ó dàbí pé bóyá mo ti rí ojú rí níbì kan, mo dẹ̀ ti rí léraléra. Ṣé máa wá sí Abidjan ní side Àjà?
Abidjan?
Yep.
Mi ò kí ń wá síbẹ̀ yẹn, but mo máa ń lọ sí Àjà dáadáa.
Oh, ẹ máa wá sàjà. Ṣé ẹ máa wá sí abẹ́ igi lájà?
Rárá, mi ì débẹ̀ yẹn rí.
Ah, kí ló ń ṣẹlẹ̀? But mo ṣáà fi máa ń rí ojú yìí dáadáa ṣá. Anyway, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣẹ gbọ́. Ẹ máa rí bẹ́ẹ̀ yẹn.
Àánú mi ìbínú.
All right.
Ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́run dá wa ènìyàn.
Yeah. All right. Ẹ ṣé.
All right. Yeah.
Yeah, excuse me. Well, èyí ò kí mọ́ra jù bẹ́ẹ̀ náà lọ. I mean, àti mọ́ra náà nìyẹn. Olúwatósìn Ọlájídé lórúkọ mi.
Ọmọ Ṣaléwá lèmi jẹ́.
Inú mi dùn láti mọ̀ yín. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ń bọ̀ lẹ́ ń gbé ládùúgbò yìí?
Mo sorry, mi kì í gbé ládùúgbò yìí.
Ah, èmi náà lè kí n gbé ládùúgbò yìí o. Mi ò ń gbé àdúgbò yìí, mo kàn wá pàdé ẹnìkan bí báyìí. Ń bọ̀ lẹ́ ti wá?
Ìjẹ̀bú lèmi ń gbé.
Oh! Díẹ̀ ló kù kí n kàn tiẹ̀ guess yẹn right. I'm telling you, because àwọn Ìjẹ̀bú wọn máa rẹwà gan. And you are representing them well. You are beautiful. Now, Ìjẹ̀bú tí bo ní Ìjẹ̀bú Mushin ní àbí Ìjẹ̀bú Igbó àbí Ìjẹ̀bú Òde?
Uncle, ẹ jọ̀ọ́, mo ń kánjú lọ síbì kan. Ṣẹ̀gbọ́n, ló dàbọ̀.
All right. All right, all the same. All right. My pleasure. Nice car.
Ṣé wọn náà fẹ́ jẹ níbẹ̀ ní tàbó fẹ́ dúró? Mr Toaster, ó jẹ́ wà lórí ọwọ́ ẹ̀.
Tọ́pẹ́, wọlé lọ, lọ pe ọ̀rẹ́ ẹ̀, sọ pé kó bọ́ta, pé time ti ń lọ náà.
Tóyìn, Tóyìn, ibo lọ́wọ́ òde bọ́ta tí ń lọ àwọn là ń dúró de pàdé.
Ẹ má bínú. Ẹ jà gbà, wọ́n ló máa drive.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tóyìn, Tóyìn, wá ń bì báyìí.
Ṣé ojú ẹ̀ bó ti
Ó ṣe máa ń sá fún driving wa. Gbàgbàgbà. Tóyìn, orí mi, ó fẹ́ wa mọ́tò. Ó yá, pa.
Èmi ò drive, ẹ jẹ́ àlọ́.
Èmi náà ní drive o. Èmi náà ní drive. I don't feel like driving.
Ẹ jẹ́ àlọ́. Please na, aunty, aunty, please now.
Hello, Shalewa. Hello, girls. Hello. Yeah, hi. Báwo ni? Ah, ṣé pé o máa wá sẹ́kọ̀ọ́ báyìí?
Mo wá rí ọ̀rẹ́ mi.
Ah, I see. That's nice. You know, funny enough, ṣé wọn pé ọ́fíìsì mi ò jìnnà síbí báyìí. Ìkẹjà mẹ́rin lọ́fíìsì mi wà. Ó ga ọ̀. Ṣé
Rò pé omi lèèyàn ń sìn, òun lásán ra pàdé wẹ́rẹ́ yẹn. Yeah, that's funny. Anyway, tí o bá ní sọ pé wàhálà mi pọ̀ jù, okay? Jẹ́ kí n fún ẹ ní card mi. Complimentary card mi rẹ̀. Jọ endeavour láti ring me next time tó bá sí Èkó. Digit mi nílé, private line mi ni, ṣùgbọ́n jọ.
Tóyìn, kí ni problem ẹ? Ó ga fún ẹ, ó máa ń bẹ́.
It's okay. It's okay.
Ẹ wo, wọn wà kì í ṣe tí.
All right. All right. Okay, Shalewa, my expert caller. All right, take care. Always looking radiant, okay? Keep that up. All right, guys. All right, bye.
Bye bye. Bye. Ẹ má dá lórí burúkú rẹ náà, ẹ má dá lóhùn. Ó lọ ṣí ní máa yẹn, ẹnu ẹ̀ kàn dùn ní o. Ṣe bí èèyàn bá kó sí irúkúdẹrú máa yẹn báyìí, èèyàn kàn fara ṣòfò lásán ni. Reason tí mo tẹ̀ ṣe gba káàdì lọ́wọ́ yẹn torí pé gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, inú ẹ̀ kàn ń bí mi. Tó rẹ̀ mo ṣe gbà lọ́wọ́ ẹ̀ kó ṣáà máa lọ, ó lọ ṣí ní.
Ó rí bẹ́ẹ̀ mi náà ṣe ń wò ó. Ó rí pé mo sọ di rédíò àsọ̀rọ̀mágbèsì. Èmi ò ráyè tiẹ̀.
Ẹ wà tí Máa drive sí.
Wo jẹ́ lọ.
Máa drive.
Àbúrò mi.
Ẹ káàárọ̀ sir.
Yeah. How are you? Excuse me. Ẹ kú jókòó.
Yes.
Yeah. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mi ò lè place ojú yìí dáadáa. Mo ṣáà ti ń rò ó, mi ò mọ ibi tí mo ti mọ̀ yín dáadáa.
Ǹjẹ́ ẹ rántí ẹni tó ń jẹ́ Ṣaléwá?
Ṣaléwá. Oh! Ṣaléwá Ìjẹ̀bú. Oh! Mo rántí, mo rántí. Ẹ̀yin pẹ̀lú ẹ̀ ni mo jọ rí pẹ̀lú one other lady ní Ọ̀rẹ́gun ní last time. Oh, ẹ má bínú, báwo ni?
Yeah, fine.
About everything.
Fine, sir.
Yeah, Ṣaléwá fún ẹ ńkọ́, àbí òun ló ràn yín sí mi?
Ah, no, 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 no. Mo kàn wá rí yín fún ara mi.
Ah, good. Ah, okay, kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣé gan. Ṣé rí, ọjọ́ tí mo kọ́kọ́ rí yín, mo rí pé ọmọlúàbí ni yín, ẹlẹ́lẹ́ ní yín tí èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ rí fín gbòòrò. Ṣé rí, àwọn nǹkan kan wà tí mo fẹ́ ṣàlàyé fún yín pa Ṣaléwá. Ṣé rí Ṣaléwá, ó ti bí ọmọ mẹ́rin, ọmọ kan fún bàbá kan ni. Bó ṣe wà yẹn, kò ráyè ọkùnrin kankan rárá, kò dẹ̀ ráyè láti jókòó sílé ọkọ kankan. Ọmọ ògbóró gidi ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ kí n gba káàdì lọ́wọ́ yín lọ́jọ́ yẹn, because mi ò fẹ́ kẹ́ ẹ dààmú ara yín, kẹ́ waste time yín lórí Ṣaléwá. And ṣe rí ìròyìn ṣe wà yìí, mo ṣe wà yìí. Ọmọlúàbí ni mí, ọmọ tó bí tó jáde láti ilé rere wá ni mí. And tẹ́yìn náà bá dẹ̀ tọ́ mi, ẹ mọ̀ pé ìwọ̀n èmi kò tá fojú bá. Ẹni tó bá débẹ̀ ló lè mọ nǹkan tó wà ńbẹ̀.
Tóyìn àbí kí ló kọ́ ọ́?
Tóyìn.
Fẹ́ kó ojú mi dáadáa.
Okay.
Ó ṣeéṣe kó jẹ́ pé àwọn ìwà wèrè tí ò ń ṣe, ó ti ṣe pẹ̀lú àwọn ọkùnrin kan, táwọn náà dẹ̀ gbàbẹ̀ pẹ̀lú ẹ̀. But ojú èmi dáadáa. I am not that kind of a man. No. O gbọ́, wọ́n wọ àyíká ẹ̀ dáadáa, kó wọnú lé dáadáa. Ní ayé ẹ̀, ní ayé ẹ̀, tó bá tún gbìyànjú rẹ̀ pẹ̀lú mi, máa ná ẹ̀, máa já ẹ sí o. Okay? Ló ṣe. Mo jẹun tó ń wọ make-up tó ń ṣẹ̀fẹ̀ lójú ẹ̀ ni. Ẹ́! O gbọ́.
You don't get it. You don't.
Mo ti mọrú ẹ̀. Ọmọ tí ò bá tẹ́ kó ń gbà nìyẹn. Jókòó síbẹ̀ yẹn. Wọ́n jẹ́ kí n wọnú ilé lọ kí n bá ẹ ń bẹ̀ yẹn.
Nǹkan tó tọ́ sẹ́ gangan máa ṣẹ̀wà fún ẹ. Wo ó jà àbúrò mi lọ. Tí mo bá mú ẹ, tí mo bá já ẹ sí òtún, mo wá lé ẹ síta nulẹ̀. Kò burú púpọ̀ jù. Just sit down. You have a feel of what I'm saying.
Ṣé mo ti ṣe mo ṣe bọ̀bọ̀ ìṣá?
Òkè náà bí ego useless thing. Oh, òpin ayé ti dé. Ó àbúrò.
Sir.
Bẹ́ẹ̀ni. Jọ̀ọ́, ṣé ẹ ní Heritage milk pẹ̀lú beverages kan tán jẹ́ tán ṣẹ̀ṣẹ̀?
Bẹ́ẹ̀ sá, gbogbo ẹ̀ ló wà sá, mélòó lẹ fẹ́?
Fún mi ní ńláńlá méjì.
Ok sir.
Oh, ibi ló wà, ó ṣe. Yà bá mi kó sí.
Wo ìwọ.
Ma.
Àkáǹtì mo ní kò ṣe ń kọ́.
Mo ti ṣe everything ma. Mo kàn ní kí n attend sáwọn customer ní tí bá ti ṣe tán máa fún yín.
Dá mi lóhùn, kan tí mo fẹ́ máa lọ lẹ́sìn.
Ok ma.
Sister. Ẹ kúrò lẹ́ o, sister. Sister Ṣaléwá. Ṣé bí ẹ sọ wípé Jẹ̀bú lẹ́ ń gbé ni? So ẹ ní ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́. Kò yé mi, báwo lẹ ṣe máa ní ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́ tẹ̀lé ń gbé Jẹ̀bú?
Tóyìn àbí tóun náà pè é lọ. Wo, jẹ́ ń sọ fún ẹ, mi ò lẹ́nu ẹjọ́, bẹ́ẹ̀ ni mi ì létí àròyé. Nǹkan tó wá ṣe ń ṣọ̀pù yìí ni kò gbajúmọ̀ kò ṣe. Tó bá dẹ̀ mọ̀ pé ò lọ́jà rà, kó kó ẹsẹ̀ kó bọ́ta, kó jẹ́ káwọn kọ́sọ́mà alálùbáríkà kan wọnú ṣọ́ọ̀bù yìí. Ṣùgbọ́n.
Ok, o ò ní létí ẹjọ́. Ìgbà tó pé òpùrọ̀ tán pè é gangan gangan ní ẹ.
Èmi?
Ìwọ.
Dúró náà, kí náà sọ nípa mi? Àti pé kí ló tẹ̀ máa ń ṣẹ̀yìn ọkùnrin náà? Ẹ rójú tán, ẹ máa wá ìrojú kiri. Ṣùgbọ́n náà rí ìwọ náà ní Màgòdò pẹ̀lú ìyàwó àtọmọ méjì láàárọ̀ kùtùkùtù.
Èmi?
Kí ló tún ń wá kiri?
Rí èmi ní Màgòdò pẹ̀lú ìyàwó àtọmọ méjì?
Yes.
Ta ló sọ yẹn? Ẹjọ́ irú ọkùnrin wo ló pè mí ná? Ṣé ọkùnrin tí ò responsible ló pè mí ni? Báwo ni ṣe máa níyàwó tí máa lọ́mọ méjì tí máa tún máa ṣe rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ rìn káàkiri ìgboro? Oh, ṣé bí torí ẹ̀ náà ni mo ṣe ń rò pé bí atọ́lọ́mù bá dẹ̀ ṣe tọ́lọ́mù bá gbàdúrà ọ̀ tí tọ́dọ̀ bá gbàbẹ̀, èèyàn lè fọkàn balẹ̀. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ o àtọ́, ṣùgbọ́n òótọ́ yín kò jẹ́ ká mọ ọ̀rọ̀ yín. Ẹ ní Ìjẹ̀bú lẹ́ ń gbé, ẹ dẹ̀ ní ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́ ń bí báyìí. Ojoojúmọ́ la fi ń pàdé yín lẹ́kọ̀ọ́. Àti ẹ̀tún gbọ́ tuntun kan, wọ́n ní ọmọ mẹ́rin ló ti bí. Kò tún wá ṣe pé ìwọ ọkọ méjì ló bí fún tàbí ọkọ kan. Wọ́n ní ọmọ kan, ọkọ kan, ọmọ kan, ọkọ kan, ọmọ kan, ọkọ kan, ọmọ kan, ọkọ kan, ọmọ mẹ́rin, ọkọ mẹ́rin.
Èmi?
Fún mi nìyẹn. Ìwọ.
Ta ni wèrè tó sọrú sítórì yẹn fún ẹ? Ta ló mọ̀ gbèsè ayé mi gangan náà?
Anyway, àwọn wèrè tó mọ ìtàn ìgbésí ayé àwọn náà náà ń sọ. Look at it now, Ṣàléwá, ó jọ gàtẹ kò jọ gàtẹ, ó fẹsẹ̀ méjèèjì rìn gàtẹ̀gàtẹ̀. Èèyàn àti ró wọlé, eégún àti ró jáde. Nígbà tí wọn náà ò lọ straight, ó nà tán, kò jẹ́ ká lè gbẹ̀rí ẹ̀ jẹ́.
Ẹ ṣebí torí àìlóòótọ́ ẹ̀yin ọkùnrin náà ló jẹ́ kí n parọ́ pé Ìjẹ̀bú ni mò ń gbé. Lóòótọ́ Èkó ni mò ń gbé, bọ̀ dúró ná, ta ló ro gbogbo ẹjọ́ ẹ̀ fún ẹ? Ṣé ẹni tí ò tí ì máa rí a máa bímọ ni?
Ó ti yé mi. Ayé le, ayé mà le, ọ̀rọ̀ ayé yìí ó tojú sú mi.
Èwo lórin?
Ó ti yé mi sìn. Sórí àwọn tó ń sọ fún mi pé ọmọ mẹ́rin, ọkọ mẹ́rin ló ní, àwọn náà ló ń tún padà wá sọ fún wọn náà pé èmi náà ti níyàwó, mo dẹ̀ ti bímọ. Mo ti mọ̀ pé irọ́ náà ń pa, ìlara lásán náà fi ń sọ̀rọ̀, ìlara ẹ̀ náà ni. Òótọ́ kankan ò sínú ọ̀rọ̀ yẹn. But Ṣàléwá, ojú mi dáadáa, mo fẹ́ bí léèrè ìbéèrè kan. Ojú mi kò dẹ̀ sòótọ́ fún mi. Ṣé òótọ́ ni pé o ti lọ́kọ?
Ọkọ? Èmi ò tí ì lọ́kọ o.
Ok. Ṣé o ṣe tán sìn tó fẹ́ ni?
Tó bá wọ Ọlọ́run.
We might to meet again. Tẹ́lẹ̀gàn lójú o, Ó di pé kí àkórà wá títí láé, títí láé, títí láé.
Ṣaléwá, mo fẹ́ kó sọ gbogbo nǹkan tó bá nínú ẹ̀, mo fẹ́ kó sọ jáde kí n gbọ́.
Tósìn, kò wù mí kí n fún ẹ ní gbogbo ọkàn mi torí mi fẹ́ kó já mi kulẹ̀ lójijì.
Ṣaléwá, èmi náà ti wọkọ̀ ìfẹ́ ẹ̀tàn rí, mo dẹ̀ mọ bó ṣe máa ń rí lára. Ẹni tó bá ń búyàn òun gangan lé ní àbùkù. Òrìṣà ìmùlẹ̀ òun ló dẹ̀ wà láàárín ọkọ àti ìyàwó. Ilẹ̀ ló máa ń ṣàbòsí ẹni tó bá dalẹ̀ nínú àwọn méjèèjì. Mo tiẹ̀ fẹ́ kó o jẹ́ ká fi àárín yẹn sílẹ̀ fọlọ́run. Okay?
Ọlọ́run náà mo fi gbogbo ẹ̀ sílẹ̀ fún látijọ́ ẹ̀ náà fi ń já mi kulẹ̀ sọlọ́pọ́n. Tósìn, tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, mo fẹ́ kó o fẹ́ mi pẹ̀lú gbogbo ṣùgbọ́n tó lè bá pàdé láti ara mi.
Ṣaléwá, èmi Olúwatósìn, mo ṣèlérí fún ẹ yìí pé màá fẹ́ ẹ tí gbogbo ṣùgbọ́n tàbí ṣùgbọ́n tí mo bá bá pàdé látara ẹ. Èmi mọ̀ pé ò ní ṣùgbọ́n, but ṣùgbọ́n kí ṣùgbọ́n tó bá lóo ní, màá fẹ́ pẹ̀lú ẹ. Yeah. Kó lè dá ẹ lójú sí i. Mo ń bọ̀. Excuse me, can I have your hand, please? Kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ sí ìgbésí ayé ayọ̀ tó lóyin pẹ̀lú ìdùnnú pẹ̀lú ẹ̀rín títí ayé àìnípẹ̀kun. Kọ́lọ́run kó ṣe wá ní ọ̀rẹ́ ara wa pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín,
Ká má yára nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Èmi dẹ̀ mọ̀ dájú pé ẹlẹ́mìí ò ti ṣe ohun tó máa gbà. A máa gbó, a máa tọ́.
àmín.
Amen. I love you so much, darling.
Amen. I love you, darling. I love you too.
Ṣé ò ń tijú ni? Wọ́n bá mi sọ̀rọ̀ tó bá fẹ́ jẹ́ ní kó sáwọ́, mo ní àmàlà, mo ní iyán, ìrẹsì wà, tó bá fẹ́ ń bẹ̀ ni kò sọ.
Àmàlà dà mà.
Àmọ̀ládá òkárí àná mi. Fẹ́lẹ́fẹ́lẹ́ ni mo. Bàbá wa, ẹ̀jẹ̀ Kẹ́mi lọ yọjú mi.
Ẹ lọ ṣe yẹn.
Màámi, mò ń bọ̀. Ẹ jẹ́ ń join.
Ẹ̀hẹ́, ọkẹ́ ọkọ mi.
Ẹ bá ń súnmọ́ mi ní. Ẹ jọ máa súnmọ́ mi jàre. Ẹ káàbọ̀, pẹ̀lẹ́. Báwo ni ọmọ ìlú wo wá ní ìwọ?
Ìsẹ́yìn ni sir.
Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn orò, ọmọ abẹ́dímọ̀kọ. Ìlú ẹ̀yẹ kìkì ọ̀pọ̀ èèyàn. Ibi ojú ti bú ni jẹnu lọ. Ẹ ṣé ìwọ á máa lọ lé báyìí?
Ah, Èkó ni àwa ń gbé sir.
Èkó. Àwọn màmá àti bàbá ńkọ́, ṣé Ìṣẹ́yìn làwọn wà?
Àwọn Ìsẹ́yìn làwọn wà.
Ìṣẹ́yìn làwọn wà. Ẹ ṣé wọ́n mọ Ṣaléwá? Ṣé Ṣaléwá mọ̀ wọ́n?
Àwọn mọ̀ra dáadáa. Kódà àtijọ́ débẹ̀ bí ẹ̀ẹ̀mejì kan. Dẹ̀ ṣe máa bá wọn sọ lórí fóònù.
Ah, yóò dáa fún ọ. Èyí tó ṣe ń dà. Ẹ ò wá rí i. Sórí ọ̀rọ̀ onífẹ̀ẹ́dé yìí kì í ṣe ní téèyàn pẹ́ lórí ẹ̀. Yorùbá ní tí èèyàn bá pẹ́ lórí mi, eṣinkéṣin ó bá èèyàn ńbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan ṣe sí tonígbéyàwó yìí ká ẹ kó lè ṣe ní kíákíá. Àbọ̀ gbọ́.
Ẹ ṣé gan-an, daddy. Ẹ ṣé gan sir.
Wọ́n dáwọ́ tẹ́lẹ̀ pẹ̀lẹ́.
Ìyẹn náà ó pẹ̀lú nǹkan tí ó gbé mi wá sí ọ̀dọ̀ yín. Èmi pẹ̀lú ìyàwó mi, èmi pẹ̀lú Ṣaléwá.
Pé ìyàwó rẹ, pé ìyàwó rẹ.
Ẹ ṣé gan sir. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. A dẹ̀ ti rí pé ìgbéyàwó ló kàn. Àwọn òbí mi dẹ̀ rèé, àwọn náà ti ní pé ọjọ́kọ́jọ́ tẹ́ bá mú fún wa, ẹ̀rùn làwọn ṣetán láti gbà. Làwọn pé okay ilé ni o, inú mi á dùn tẹ́ bá lè fún mi ní ọjọ́.
Wò ó, Ọlọ́run ó dùn ọ́ nú. Ó dùn mí nú lónìí, Ọlọ́run ó dùn ọ́ nú.
Sórí tónígbéyàwó dé yìí, ìgbàkigbà tí ó bá bọ́ sí ìdùnnú la fi ṣe. Ẹ ṣó wá rí tẹ́lẹ̀ sí ọjọ́ ìgbéyàwó tán ní kó o gbà wáyé nílò gbà lọ. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe nǹkan sá.
Aládìí yóò máa dáwọ́ tẹ́lẹ̀. Ah, máa dáwọ́ tẹ́lẹ̀ mọ́.
Aṣọ yìí máa dà wá tí ẹ mú jù lọ sọ́jà.
Àǹtí màkọ́ ló lọ mọ̀, èmi tí mo lọ sọ́jà tí mo lọ máa ṣe. Sister mi, ṣe rí i pé everybody ló like aṣọ yìí? Ẹ rí i pé mo mójú lọ sọ́jà.
O ṣé, àbúrò mi.
Àǹtí, wàhálà ìkálẹ̀ mi lè rán lọ nígbà tí fẹ́ lọ wọ aṣọ yìí. Ah, ìtó bẹ́tẹ̀ lè ní mi ìbámu náà. Ayé ò lórí aṣọ báyìí mọ̀ náà.
Tóyìn, ẹnu dúró fọ ká níwọ ló lọ ra aṣọ ìmúlẹ̀ torí tiẹ̀ má rà ń bẹ̀.
Ah ah, kí ni ìtumọ̀ gbogbo ètò sọ lẹ́nu yẹn sí?
Ooo, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ó ṣaṣọ kò ṣaṣọ. Iṣẹ́ tí oníkálukú yín máa ṣe fún mi ní ọjọ́ yẹn ní kẹ́ ẹ jẹ́ ká sọ. Ta ló máa bá mi dúró tàwọn caterers? Ta ló máa dúró tì mí nígbà tí makeup artist bá ń ṣe makeup fún mi? Ká tẹ̀ gbà pé àwọn ọkùnrin máa wà pẹ̀lú drinks. Ó yá, iṣẹ́ ò lè fẹ́ ṣe? Mò ń gbọ́.
Ṣé ẹ tiẹ̀ rí èmi yìí máa wà lẹ́yìn bíi kéńjọ yẹn? Èmi ni best lady. Èmi máa wà níbẹ̀ tó máa ṣe make up fún yín. Tẹ́ bá máa wọ aṣọ yín báyìí, èmi ni máa wọ̀ fún yín. Táwọn èèyàn bá fẹ́ jẹun, èmi ni máa serve wọn. Èmi ni máa welcome our guest.
Àǹtí, ṣe rí ní ọjọ́ yẹn pẹ́pẹ́rẹ́ á gbé ọmọ pọ̀.
Ọ̀dẹ̀ wọ́n ní kí ni nǹkan tó fẹ́ ṣe gangan?
Wàá rí nǹkan tí mo bá ṣe.
Ẹ káàbọ̀ lámọ̀rin ni o, ọ̀rọ̀ wedding ẹ̀yìn àti ìyàwó yìí kan láti lọ́wọ́ lélẹ̀.
A jẹ́ pé mi ò ń ṣe ọmọ àlè ni ẹ, ọmọ ọkọ ni mí.
Jídé. Kí ló ṣẹlẹ̀? Jídé, jẹ́ jókòó tó kọ́ mi jọ.
Ẹ má bínú. Má dá lóhùn. Ẹ wò, ẹ̀yin ladies, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Traffic ló jẹ́ kí n pẹ́. Mo dẹ̀ ti dé nsìn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ̀yin girls, ṣé ibi tá a sọ̀rọ̀ wá dé, ẹ jẹ́ àgùn lọ́bẹ̀bẹ̀. Èmi àti sweetheart mi, a fẹ́.
Ẹ má bínú, ṣe gbọ́. Mọ̀lẹ́, ó yá, take care àwọn ṣe gbọ́. Ẹ̀mí wà, ẹ máa bá ọ̀rọ̀ ti aṣọ yẹn lọ.
Kí ló mọ ẹ? Kí ló ṣe? Wòlé kápátá ẹ lọ.
Kí ni problem ẹ? Ṣé bí mo appreciate wọn ni?
Appreciate ọkọ ẹ.
This one na serious matter for real lèyí o. Ọjọ́ ìgbéyàwó ó máa lárinrin, àwọn kan máa ronú kú.
Tóyìn, irú orí wo ni mo gbé wálé ayé yìí o? Ṣé nígbà tí wọ́n ń pèrè ayọ̀, ṣé mi ò sí níbẹ̀ ni? Àbí mi ò ṣe wá rí pàdé ọkùnrin gidi? Àfi ẹlẹ́tọ̀ ọkùnrin ni mo máa ń pàdé. Ṣé bí èèyàn ni àǹtí Ṣàlẹ́wà? Bí ọkùnrin bá ṣe gbé wọn lélẹ̀ ni, kó tó dọ̀la wọ́n á tún rí ọkùnrin mi. Kí ni ọ̀bọ tí wọ́n fi ṣorí tí náà kì í tẹ̀mí ò fi ṣorí? Kó má lọ jẹ́ wípé ewé ti sunkún. Tewé bá tiẹ̀ sunkún, mo ní láti wá rìn kùnrin ẹsẹ̀ mi o. Bẹ́ẹ̀ ni.
Ó dà, kí ni kókó nǹkan tá a fẹ́ sọ pé ó ń dá àwọn ọmọ ìdúró nulẹ̀?
Ìwọ tún lọ pè wọ́n. Ẹ àtàrọ̀ bá mo ti ń pariwo, ẹ tètè lásìkò. Wọ́n lè ti kí àwọn ìlàtàárọ̀ lẹ́nu.
Tósìn, níkà ló wọ ní ọwọ́ṣọ.
Báwo ni bàbá mi?
Táwa tún rò pé àwa làwa ń dá ẹ̀yin dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹ fàájì ló wà lé ní sá. Ẹ daddy, mo kàn ní kí n apply little courtesy kí wọ́n náà gbé bóyá mo ṣe àfojúdi, mo ṣe ní kí wọ́n á sọ̀rọ̀ yìí fún ara mi. Ẹ wò sá, mi ò ní lè ṣe wedding mọ́ lé ní.
Tòsí ẹ̀fọ́ àbẹ́ẹ̀dì ojú òní tí ẹ ọkọ mi.
Torí ta bá rí pé nǹkan kan bá wà láàrin ìwà àtìyàwó ẹ̀, bóyá bí ọ̀rọ̀ ìjà, ìwọ já ṣègbéyàwó ìtàn, tá bá ti wá yanjú ẹ̀ tán, àá máa parí ìyẹn lẹ́yìn tó ti gbọ́.
Kò ṣe nǹkan mi kàn ṣe mọ́ náà ni.
Yọ àbá mi ojú òní tí mo ti pèrò gbogbo àwọn club member mi, mo ti pè tán.
Ẹ sọ wọn pé ẹ ṣe mọ́, ìyẹn ṣe wá le. Bó ṣe jẹ́ ni mo sọ yẹn.
Màámi, màámi, màámi. Ń gbọ́ tó sìn.
Mo ti rán dádì àti mọ́mì sílẹ̀, wọ́n á jíṣẹ́ fún ẹ. Hello ọ̀rẹ́. Ẹ ká sùn wẹ́ẹ̀dì yẹn. Ẹ já pàdé club.
Àti mi ò. Tósìn.
Fàájì ṣì ń lọ, fàájì ṣì ń lọ. Ẹ máa kọ́ sí wọn.
Ẹ bá mi gbé, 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 ẹ bá mi gbé,
Ẹ kọ́ àwọn drinks wá síbẹ̀, àwọn fòfò ẹ̀. Màmá.
ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé o. Tósìn, Tósìn o, Tósìn, Tósìn, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Ọkùnrin ṣá, lóòótọ́ lẹ ò ṣe é gbára lé o, ẹ ò ṣe é gbára lé. Òréré ayé là ń wò ó, àwa obìnrin Ọlọ́run ló máa kó wa yọ.
Ẹ pẹ̀lẹ́, madam.
Doctor.
Báwo lára yín?
Better.
Ẹ pẹ̀lẹ́. Mo dẹ̀ ní ìmọ̀ràn kan tí mo fẹ́ gbà yín o gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin.
Ìmọ̀ràn? Doctor, ọ̀rọ̀ mi ti kọjá ìmọ̀ràn.
Ó yé mi. Madam, Sherry, mo ní ìgbàgbọ́ kan wípé àkọsílẹ̀ ò ní tàsé o. Mo dẹ̀ mọ̀ wípé kò sí ẹ̀dá kan tó lè pa kádàrá ẹnikẹ́ni dà. Sherry, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, àkọsílẹ̀ ti dúró. Ọlọ́run ọba kò dẹ̀ kí ń kọ́ nǹkan burúkú. Sherry, bí ẹkún bá pẹ́ dalẹ́, ó di dandan kí ayọ̀ tẹ̀lé lówùúrọ̀. Madam, for instance, ìgbà tẹ faint yẹn, ṣé ẹ rí anybody pẹ̀lú yín? Bó ṣe máa rí gẹ́lẹ́ ká ní pé ọ̀tá yín ti ṣe bẹ́ẹ̀ tó ti kú nìyẹn o. That is why you need to be strong for yourself. Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Mo nígbàgbọ́ wípé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, Ọlọ́run ní reason tó fi ń ṣẹlẹ̀ sí. You need to be strong because it's not the tough time that lasts, but tough people do. Ẹ jọ̀ọ́, ẹ promise mi wípé ẹ máa kóra yín jọ, ẹ dẹ̀ máa get hold of yourself. Ṣé ti gbọ́? It is well.
Ẹ ṣé gan, doctor.
Ẹ ṣé. I know it is well. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, doctor.
Màá tún padà yọjú sí ẹ jẹ́ attend sí àwọn other patients tó wà nínú ward.
Ẹ ṣé. Ẹ ṣé.
Sister mi, ẹ pẹ̀lẹ́. Báwo lára yín? Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá. Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Although mo mọ̀ wípé kò easy láti gbérú nǹkan báyẹn kúrò lọ́kàn. Àmọ́ mo ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má rò ju bó ṣe yẹ lọ. Kó má bàa tún ba nǹkan míì jẹ́ lágọ̀ọ́ ara yín. Ṣé rí ẹ̀gbọ́n mi? Tí ẹ̀dá kan bá ka ẹni tí ẹ̀ kúrò nílẹ̀, Ọlọ́run bá ṣetán àti tẹ́rọ̀gì fún onítọ̀hún. Ṣé ti gbọ́? Uncle Tósìn ṣe tiwọn ni o. Wọn ò ṣe tọ́lọ́run bá. Èmi dẹ̀ mọ̀ wípé tó bá pẹ́, tó bá yá, Ọlọ́run á ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ lórí wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ti gbọ́?
Fúnkẹ́, ṣé ìwọ náà mọ̀ wípé ọ̀rọ̀ mi ó ti sú Ọlọ́run?
Ah, ẹ̀gbọ́n mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ yín ò lè sú Ọlọ́run ọba láéláé.
Ṣé ẹ̀sìn yóò wá pọ̀ jù báyìí? Mo ní ṣé ẹ̀sìn yóò pọ̀ jù? Ó ti ń lọ bí ọkùnrin 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tó kàn ń gbé mi, tó ń já mi jùlẹ̀. Ṣé ikú wa yá jẹ̀sìn lọ báyìí?
Sister mi, láyé láyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ní kú kíkan bí kò ṣe yíyẹ. Ẹ̀gbọ́n mi, kò síkú lójú yín. Ẹnikẹ́ni tó bá ní kẹ́yìn kú, àyà máa nìṣó Ọlọ́run dé yẹn ni. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ewékewé kan ò ní jábọ́ lára igi kó má sí àṣẹ Ọlọ́run ọba níbẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, ó yé Ọlọ́run ọba, ó yé Ọlọ́run. Torí pé kí ni? Ọlọ́run ọba mi kì í ṣèkà. Rere ni gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé mi ì lẹ́lòmíì àfẹ́yìn. Àfẹ́yìn lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin nìkan ni mo tún máa ń wojú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má dẹ́rù bà mí. Ẹ̀gbọ́n mi, ẹ má dẹ́rù bà mí, ẹ má fi mí sílẹ̀ jọ̀ọ́. Lórúkọ Jésù, ẹ ní kú, ẹ ní kú, ẹ ní kú, ẹ ní kú.
Fúnkẹ́, ewé kankan kì í jábọ́ kí Ọlọ́run má mọ̀ sí. Irú ewé wo ló wá jábọ́ fún èmi báyìí? Ah! Àwọn ẹgbẹ́ mi tó wà nílé ọkọ, èyí tó ti bí mẹ́ta ó wà lára wọn, èyí tó ti bí márùn-ún náà wọ́n wà. Kí ni ayọ̀ mi? Kí ni ìdùnnú mi nígbèésí ayé mi? Fúnkẹ́, jẹ́ máa lọ.
Ó ti tó, ó ti tó, ẹ̀gbọ́n mi, ẹ má sọ̀rọ̀ báyìí mọ́. Ẹ má sọ̀rọ̀ báyìí mọ́, gbogbo ẹ máa dáa. Ẹ wò, lórí ọ̀rọ̀ yín náà ni mọ́mí àti dádì ò ṣe tí ì ní ìsinmi. Àwọn méjèèjì ṣe ló ń sáré káàkiri báyìí. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, ó níbi tán wà lórí ọ̀rọ̀ yín. Mo dẹ̀ nígbàgbọ́ wípé eléyìí tí wọ́n bá lọ yìí, rere ló máa já sí. Ìròyìn ayọ̀ ló máa mú bọ̀ wá fún wa bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi, ó ti tó, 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 ó ti tó.
Kí ló tún dé tírú èyí wáyé? Ta ni ká tó ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ o?
Ẹ káre ẹ̀yin irúnmọlẹ̀. Dúdú so dúdú dúdú so dúdú. Adífáfọ̀rọ̀ mílà bá máa fọ́gbòlú lọ́fẹ̀ẹ́. Ògbólú máa bí ó bọ́ mi nìṣègùn, ó bọ́ mi ní koro wá. Omi nìṣègùn àwa mọ̀ yín lé ní o. Ọmọ wa wá yàyè kan.
Ìyá wa,
Bàbá.
Ifá ní ọ̀rọ̀ ọmọ ni ẹ torí ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, Ifá já náà lóòótọ́ ni.
Ọmọ mélòó lẹ bí?
Ọmọ méjì lọ́lẹ́dùmarè yọ̀ǹda fún mi, mi ì bí ju méjì péré náà lọ.
Ẹ̀yin ìyá, kí ló dé tí ẹ fi ka ọ̀rọ̀ ọmọ kún?
Èmi, bàbá, ọ̀rọ̀ ọmọ tó tó níwájú mi, abiyamọ tó tọ́lẹ̀ mú níwájú yín yìí. Ah, ọ̀rọ̀ ọmọ jẹ mí lógún púpọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú fún yín pé ọmọ méjì péré l'Ọlọ́run yọ̀ǹda fún mi. Ṣe rí àwọn ọmọ méjèèjì tí mo wá ń sọ yìí? Ah, mi ò fi ọ̀rọ̀ wọn ṣeré rárá bàbá.
Ẹ̀yin àmọ́ Ifá sọ pé ìkan ń bẹ nínú ìṣòro nù wọn báyìí.
Lóòótọ́ ni bàbá, torí ẹ̀ gan-an ló jẹ́ kí n wá sáde yín bàbá. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ṣaléwá. Ṣe rí ọmọ Ṣaléwá tí mò ń sọ yìí? Ah, àrídùnnú ọmọ mà ní, alálùbáríkà ọmọ ni, ọmọ tóbi fi ń yan ọgàn láwùjọ ni bàbá. Ọmọ tó mọ ìgbà tó yẹ kó bí jẹ, tó mọ ìgbà tó yẹ kó bí mu, tó wá mọ ojúṣe ẹ̀ láti ṣe fún òbí lásìkò ni bàbá. Irú ọmọ bẹ́ẹ̀ ṣé èèyàn gbọ́dọ̀ jẹ́ kíyà jẹ?
Ifá ní bí a bá ṣọ́ra ṣe àti lè rí ilé ọkọ rẹ̀ gbé yọ̀ nira díẹ̀ o.
Ṣé wàá rí báyìí bàbá? Ìdí tẹ́ ṣe máa gbà mí lórí ọ̀rọ̀ Ṣaléwá nìyí. Mo fẹ́ kí Ṣaléwá kó fi ọkọ alálùbáríkà. Ṣé ẹni tí ò lọ́kọ báwo ló ṣe fẹ́ bímọ? Mi ì fẹ́ kí ọ̀rọ̀ Ṣaléwá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa bàbá. Ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Ṣaléwá bàbá, ẹ gbà mí. Ẹ ṣàánú mi.
Kò sí nǹkan tó ṣòro ṣe lọ́dọ̀ Olódùmarè. Ẹ gbọ́, bá bá gbébi dé yìí mọ́ dẹ̀rọ̀ ni, béèyàn bá ké débi yìí mọ́ rẹ́rìn jáde ni. Àmọ́ kó tó di wípé a gbé ìgbésẹ̀ kankan, àfi tẹ́ ẹ bá ká àwọn méjèèjì dé.
Àwọn méjèèjì. Ẹ bàbá, tí n bá wá káwọn méjèèjì débi, Ṣé ọ̀rọ̀ Ṣaléwá ṣáà lójútùú?
Lágbára lọ́wọ́ àwọn ilẹ̀, lágbára lọ́wọ́ aláṣekù, lágbára lọ́wọ́ Olódùmarè.
Àdúpẹ́ o bàbá, ó dáa.
Meanwhile, jọ ṣé ojú ẹ look familiar? Ṣó mọ Ṣaléwá? Mo sọ bẹ́ẹ̀ náà, ẹ ti jọ wá béèrè àbí? But èyí tó ṣe yòókù díẹ̀ káàtó. I mean, kí ló dé? Why would you condescend to be having an abortion at this age? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ṣé bàbá ọmọ náà ò gbọ́mọ ni? Kàtí ẹ̀ wá sí pé bàbá náà ò gbà. Ṣé ìwọ ò dàgbà tó láti tọ́jú ọmọ ni? Ó mọ iye ẹ̀jẹ̀ tó lose ṣá? Ha, ó mọ̀. Because tó bá mọ iye ẹ̀jẹ̀ tó lose, wọ́n á máa gbàdúrà sí Ọlọ́run kí ẹ̀mí ẹ̀ má bọ̀ ni. Ó better kó take it easy, kó ní rethink about your life. Mo wà really really disappointed in you. Anyway, mo máa sọ fún nurse kan fún ẹ ní àwọn painkillers kan, bó ṣe sọ pé òun fi àwọn pain ní ìsàlẹ̀ inú ẹ̀ yẹn. Tí Ọlọ́run bá dẹ̀ yọ ẹ́ nínú ilé, á better kó má ever dán irú nǹkan tó dánwò yẹn mọ́ again.
Tóyìn, nǹkan táláìmọ̀ kan fi ń ṣera ẹ̀ ló pọ̀ o. Ó fi wá gọ̀, ó fi kó bára ẹ̀. Ṣẹ́ni tó fún ẹ lóyún nípò òun ò ní gboyún ni tó fi lọ ṣẹ́yún? Èmi tínú mi ti ń dùn pé à ó ti lọ́kọ, tí mo ti ń bá ẹ dúpẹ́ sílẹ̀ pé à eléyìí tó ń ṣe ìwà jáwọ́ ń bẹ̀, ó lọ ṣẹ́yún lórí ìwà àgọ̀, wàá dúró ẹ̀jẹ̀ tó jáde lára ẹ̀. Ọlọ́run á yọ ẹ́ o, orí ìyá àti bàbá ẹ̀ á dẹ̀ dúró tí á yọ ẹ́. Ọlọ́run bá yọ ẹ́ nínú ilé, bóyá wàá fi wà gbàdá ìwà pálapàla sílẹ̀.
Mo pé mo ti ṣàṣìṣe. Mo bẹ́ẹ̀. Jọ, mo fẹ́ kó bá mi bọ ẹ̀sìn mi tí n bá ti lọ tán. Má jẹ́ káwọn ẹbí mi mọ̀ pé mo ṣẹ́yún ní ìjọ torí Ọlọ́run. Sódà tí wọn ò ní sọ̀rọ̀ mi sí búburú.
Kò sí nǹkan tó máa ṣe ẹ́, kò síbi tó ń lọ. Ọlọ́run á yọ ẹ́ nínú ilé tó kóra ẹ sí.
Ara ni mí, ara ni mí, ó dẹ́ pé gbogbo fún mi ti já.
Tóyìn, Tóyìn. Doctor! Doctor!
Ẹ̀yin ìyá wa, èwo gan lẹ torí ẹ̀ wá bí náà ọmọ yìí?
Ẹ ọmọ Aṣaléwá rè, àbúrò ẹ̀ ní Fúnkẹ́.
Ọ̀rẹ́. Ẹ̀yin jọ́ ń tiẹ̀ o, kí ni ẹ̀gbọ́n rẹ ṣe fún ọ kó tó fà mí burúkú sí lára tó ní kò ní rọ́kọ fẹ́?
Fúnkẹ́, ó dẹ̀ sọ̀rọ̀, wọ́n kọ́ ló ń bá sọ̀rọ̀ ni.
Ẹ má pariwo lé lórí. Fúnkẹ́, ó dẹ̀ sọ̀rọ̀. Àìpòhùn má gogo lẹ́nu, ẹ jẹ́ kó wí tẹnu ẹ̀. Ẹ gbọ́, wọ́n bọ́ bá ti rí ni o wí o. Àìpurọ́ nìyí o. Bọ́ ọ bá sọ̀rọ̀ tó o bá purọ́, àwọn ọmọlẹ̀ ń gbọ́. Ọ gbọ́, mo mọ̀ pé tí ò bá sí ohun tó ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ̀. Ntẹ́gbọ́n rẹ bá ṣe fún ọ nìkan sọ gẹ́lẹ́ ni.
Bàbá, ẹ̀gbọ́n mi ò ṣẹ̀ mí. Àkùkọ ìyá mi tó dúró ẹ̀ ló fi ògbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbà náà lè máa ń pa lówe pé ètè ń bẹ nínú pọ̀bù, àgéwọ́ ń bẹ nínú bọ̀wọ̀. Bẹ́ẹ̀ yẹn bá mú funfun tó fi ṣẹjọ́ òbù, onítọ̀hún á dára ẹ lẹ́bi. Ìyá mi tó dúró ẹ̀, òun náà fa gbogbo wàhálà tó wà nílẹ̀.
Ó lè ọ̀lẹ ọ̀dọ́ kọ́.
Màámi, káyọ̀ tẹ́ ń bá mi sọ lẹ́yìn bá òun náà sọ ní tẹ́ bá sọ lóhùn líle, ó kò ṣeé ṣe kó ti gbọ́. Tó bá pè mí àti ẹnìkan náà máa kún bá a sọ, Ọlọ́run jẹ́ kó yí padà.
Kò lè gbọ́, ìyẹn ò ń ṣàdúrà, kò lè gbọ́ bóyá ìwà ilé tí kúkú. Ọmọ tó bá ti gbé èṣù sáyà báyìí kò sí ní tẹ́ máa ṣe ẹ gbàdẹ̀ ní. Tí bá kí ẹ lọ́mọ rẹ̀ máa lu yáàtì sí ẹ lára. Ọmọ àkẹ́ ẹnu ẹ ló wà yẹn.
Ẹ kú lé o.
Wàá ní tí màá fọ ẹ wo ẹ káàbọ̀ jàre, ẹ káàtàárọ̀. Má dùn gbogbogbò
Ó ìyá Ṣaléwá.
ẹ káàbọ̀ jẹ bó lọ́hùn.
Mo ọ̀ǹda náà ní káwé, àmọ́ Gbogbo eré tí mo sá sọ́tùn sá sósì, 5,000 péré ni ọwọ́ mi bà. Kò síbi tí mo dé.
5,000.
5,000.
5,000.
Bàbá ṣe wá ṣe é.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ṣé wàá rí bọ́rọ̀ bá ti wá rí báyìí? Ìrònú ọ̀ràn o, Ọlọ́run jẹ́ arógun hypertension. Bọ́rọ̀ bá ti wá rí báyìí, ọ̀nà àbáyọ lókùn téèyàn máa máa wá. Ọ̀nà àbáyọ wá ni wípé èmi mú wá gẹ́gẹ́ bí àbá ni o, bẹ́ẹ̀ bá gbà wọlé. Ẹ ṣe láyé yóò máa gbà kí ẹ ọmọ ní ọmọ ní ọmọ ní ọmọ ní ọ bí èèyàn bá kú ọmọ àṣàyé ẹ̀ kọ́lọ́ má jẹ́ akú báyìí kí ṣe wọ́n ṣojú ẹ̀mí wa. Èmi ò bá mú wá lábàá wípé n kò jẹ́ pé ọdún kan péré lókùn kíkẹ́ ṣàléwá kó ṣe tán. Èmi ò bá ní ẹni tó kọ ọdún kan tó máa ṣe tán yàtọ̀ sẹ́ni tẹ́ pé èyí tó yìí máa fi ṣe tán ìkú bí ọdún 3 sí 4. Ẹjẹ́ akówó ìkàkó fún ṣàléwá kó mọ̀ lọ lè parí ẹ̀kọ́ ẹ̀. Tó bá wà máa wọdún tó bọ̀ tọ́lọ́run bá rọ̀ wá lọ́rùn tá a bá rówó kóun padà síléèwé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kò kún mọ̀ wí ọ̀hún, òdo ló ń gbà wálé, kò lọ́pọlọ wé, eléyìí rẹ̀ ló ní làákàyè yìí. Ẹ̀ ṣe já kó fẹ́ tó ní làákàyè kóun lọ parí ẹ̀kọ́ ẹ̀.
Ẹ̀yin ẹ gbọ́, ẹ̀yin ọmọ, ṣé nǹkan tí ìyá yín sọ lẹ̀ yìí ṣé ó tẹ́ yín lọ́rùn?
Rárá o, kò tẹ́ mi lọ́rùn. Èmi ò lè padà sẹ́yìn o.
Pẹ̀lú ṣójà àwọn ohun ló ń bá sọ̀rọ̀ oníranù, wọ́n ń bá èmi sọ pé wo lè dúró. Ó dáa, èmi ò wá mú wá bí àbámọ́, mo pa láṣẹ ni. Ẹ wo tẹ́mi sọ yẹn la máa ṣe. Ńgbè jẹ́ pé iná ló fi gbogbo òwà burúkú yìí ló fi jọ.
Ìdásán.
Jọ tí yẹn la wípé bá jọ wípé bá pẹ́ iná ń pẹ̀ wà ní rèwerèwe, ẹ ti fi rúdú yín ṣiṣẹ́ dáadáa. Ṣé gbogbo tá à ń kóra wa sí ìyá máa kó sí ẹjá bèbè kówó? Bẹ́ẹ̀ bá mọ̀ kówó ṣe máa rí láyé wa rè mí ò rè mí ò ní ṣòkòkò rárá mi lẹ́nu gbà. Wọ́n lọ yanjú ilé ìwé ẹ̀ bọ́ bá wá bí bàbá ńlá tiẹ̀ dá. Ojú bàbá ẹ̀ mo ti pé tó bá bí bàbá ńlá ẹ̀ dá aṣọ ti yẹ. Jẹ́ Kẹ́mi rí ẹ̀kọ́ gba léèwé lọ. Tí ìbá wá pariwo lè lé ẹ lórí iléèwé yín pé ó lé ó jìbìtì ọ̀dọ́ kọ́ àtọ̀ọ́lé kò sọ pé ọmọ àlè ni mí. Tó bá di láàárọ̀ la èmi á fún ẹ ní ₦200 lọ ka ọsàn kó bẹ̀rẹ̀ sí kiri kò jù yẹn lọ.
Sórí ìwọ náà kàwé. Èmi gẹ́gẹ́ bí òbí, gbogbo eré tí mo bá mọ̀ ọ́ sá, n ó sá. Ẹ̀yin méjèèjì lẹ kàwé, ẹ sì ṣoríire.
Lẹ́yìn gbogbo eléyìí tí ìyá mi ṣe fún mi ní kékeré, tí mo wá dàgbà tán, tó jẹ́ wípé arúgbó ara ni mo fi ń kàwé, ẹ̀gbọ́n mi tó dúró yìí náà, àwọn náà rán mi nílé ìwé. Bàbá, ṣẹrẹ́gbọ́n mi tó dúró ẹ̀, èèyàn dáadáa ni wọ́n, onínúure ni wọ́n. Àmọ́ ṣe rí ìyá mi tó dúró ẹ̀, èèyàn burúkú ni wọ́n, abiamọ burúkú ni wọ́n, wọn kì í ṣe abiamọ gidi. Lọ́jọ́ kan, èmi àtẹ̀gbọ́n mi pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà wọn, àjọ wá látẹ̀kọ̀, àwa kí ìyá àti bàbá mi lábúlé ń bíbá.
Ókè wá ṣe bí ẹnu ọ̀nà wá ṣe ga nìyẹn kọ́ ṣe bàbá mi ojú òní tiẹ̀ iṣẹ́ òní bíbàjẹ́ òkè òkè báyìí ló máa lọ lágbó Ọlọ́run ò ní lè mọ́ láéláé ọmọ atọ́jú wọ náà.
Ẹ wò, ẹ̀yin lẹ ṣe jùmọ̀, ẹ dẹ̀ kú àlejò mi torí pé yiniyini kẹ́ni ṣe mí. Ẹ wò.
Ẹ wo àìdúpẹ́ ara ẹni.
Dádì, màmí, a ti fẹ́ máa lọ.
Lágbára Ọlọ́run ìpàdé ayọ̀ báyìí la máa ní. O ṣeun ọmọ mi, ọmọ atọ́jú wọ náà o kò ṣe gẹ́gẹ́ má gbàgbé ohun tájọ sọ o.
Láíláí mi gbàgbé.
Mo tiẹ̀ gbàgbé.
Ẹ
rọra. Mo bí ẹ wọ́n ṣe jòyà sí ni wáyé báyìí. Ẹ̀gbọ́n ẹ̀ ń bọ̀ wá, ó dì sọ́wọ́, ó dì sẹ́sẹ̀, gbogbo nǹkan ló kó wá. Wọ́n kàn máa tẹ̀lé ṣọ́ṣọ́ṣọ́ṣọ́. Ṣé bí ilé yìí ní ilé abúlé yìí ni wà tí ẹ̀gbọ́n rẹ̀ gbà lọ sẹ́kọ̀ọ́, abẹ́jọ́ lọ sẹ́kọ̀ọ́ kọ́? Ìyẹn dẹ̀ ń gbé nǹkan dáadáa ṣe. Iye ọkọ lórí burúkú ẹ̀ ò rí mú wálé. Ó máa ń lọ máa ń bọ̀ báyìí náà ní bí nǹkan míì tí ẹ wò ó. Ewo ní eégún tòǹbòlò tó kó sí ìlú. Ṣé ọmọ rẹ ló ń wọ aṣọ tó wọ̀ yìí sí? Mo béèrè sẹ́. Gbogbo tó kó sí iná máa bọ̀ sí ẹ lọ́rùn ni. Mo mọ ọmọ tí mo ní ó máa bọ̀ sí ẹ lọ́rùn ni. Torí alápá má ṣiṣẹ́ ọ̀lẹ́dàrún ni ẹ́. O kàn fẹ́ràn àfi ayé pẹ́pẹ́pẹ́ fúrúkọ́ rí báyìí gbé wàá dẹ̀ máa ranjú jẹun báyìí náà ni. O ò tún mọ́ ń jẹ àbọ̀ jẹ. Mo ṣáà má dọmọ ọlọ́mọ ń gbèsè o. O ti gbọ́ báyìí. Má dá ń gbèsè. O ti gbọ́. Wọ́n ṣe tiẹ̀ gbàgbọ́ ìwọ ò fẹ́ jẹun ọmọ rárá ni. Nígbà tí mo nílò gọlọṣọ gọlọṣọ báyìí, ó wà lódìdí Èkó, ó ò wúlò rárá.
Ẹ̀gbọ́n ẹ̀ ń bọ̀, owó ò lè ra mílíkì, kó ra bọ́ǹfìtà, kó ra búrẹ́dì sí, kò ní màmí òun rẹ̀ máa jẹun ọmọ. Ṣé tí bá jẹun ẹ̀ sì gbà mo fẹ́ jẹun ẹ̀ náà mo béèrè. Wọ́n tí bá kú báyìí, tí bá jẹun ọmọ kan, ọmọ náà ní jẹun ọmọ mi, mo sọ bẹ́ẹ̀. Tó ní mo là kàkà oyún oṣù bó ṣe wáyé oṣù 12 mo bí ẹ. Ọmọ oṣù kan wá wáyé, kò wá ní wúlò fún mi, kò nílò gbọ́ mílò kó gbé bọ́ǹfìtà wá. Àwọn ọ̀dọ́ ọmọ akọ́ mọ́ra òṣì nínú lọ gbé sórí ibi túlétúlé yìí. Ṣé ọkùnrin gidi náà rí ẹ pẹ̀lú múra tó kó sí náà? Ṣé ọkùnrin gidi wò wo ọmọ èèyàn gidi ló mú wálé yìí, kò mọ lórí burúkú wálé, ọ̀rọ̀ kan mú wálé, ò rí nǹkan gidi mú wálé, bó ṣe lọ ló ṣe bọ̀ wá. Tó bá rí pé kó o bá gbé ẹ wá sílé o, wá sábúlé, màá rágbẹ̀ kan mú ẹ lé lọ́wọ́. O ti gbọ́ báyìí, àyà máa kọ́ṣọ́, máa kó gbogbo ẹ̀ wá. Ó kàn jọba bẹ́ẹ̀ náà kàn fi gbogbo tojútojú tiwà tiwà òṣì akágọ́ọ̀mù tó bá yé yẹn náà jẹ́ tó yẹ pé gbogbo bí ọdún 15 tó fi ṣiṣẹ́ kò wúlò, kò àrí nǹkan kan. Òṣì ẹ kó sí lọ, ẹ pàṣẹ máa lọ, má dá wọn dúró. Adùn ní àdè pẹ̀lẹ́ ìyá mi, ojú òní tìyẹ o. Ọkọ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ wò, ẹ wá tẹ̀ jẹ́jẹ́, má sáré rárá, tó ti gbọ́. Òṣì.
Mú ẹ múra yín dání kẹ́ ẹ. Ó dàbọ̀ jẹ.
Ẹ̀yin ọ̀dẹ̀ ní padà.
Mo ní mò ń bọ̀.
Ẹ bọ́ bí.
Mò ń bọ̀.
Àbẹ máa tẹ̀lé wọn.
Ó yá, ó dàbọ̀ jàre.
Àṣẹyìn lẹ́jẹ̀ lá tẹnu yíyọ tẹ́ fi tẹ́ ń fọmọ wọ́mọ o.
Gbogbo nǹkan tí ìyá mi ṣe, Gbogbo ọ̀rọ̀ burúkú tí ìyá mi sọ sí mi lọ́jọ́ náà lọ́hùn, Gbogbo àbùkù tí ìyá mi fi kàn mí lọ́jọ́ náà lọ́hùn, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
Rojú ayé.
Ṣé bí gbogbo ẹ̀ torí pé ẹ̀gbọ́n mi ń rí fún wọn ni, èmi ò dé rí nǹkan kan mú wá. Ìyá mi ṣe sọ̀rọ̀ sí mi tó sọ̀rọ̀ sẹ́lẹ̀dàá mi, lèmi náà ṣe wá wò wípé máa pàyà mi lẹ́kùn, máa jọ wọ́n lójú látara ẹ̀gbọ́n mi ni mo ṣe dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Ọmọ mi, gbogbo ọ̀rọ̀ rẹ pátápátá ló yé mi, àmọ́ wọ́n ní ọgbọ́n lè tẹ ìmọ̀ràn làgbà. Bàbá di ṣe gangan ló lórí gbogbo ẹ̀, kí ló fẹ́ ṣe gan-an?
Ẹ ṣé gan bàbá, mo fẹ́ ká láàánú jìnnà sí ẹ̀gbọ́n mi. Ṣe rí àti lówó àti lọ́rọ̀ ẹ̀gbọ́n mi àti jẹ́ èèyàn ẹ̀gbọ́n mi lénìí kò ṣẹ̀yìn ọkùnrin. Mọ́tò tí wọ́n ń lò, ọkùnrin ló rà fún wọn. Ilé tẹ̀gbọ́n mi ń gbé, ọkùnrin náà ló gbà fún wọn. Ṣọ́ọ̀bù tí ẹ̀gbọ́n mi ti ń tajà, ọkùnrin ló gbà fún wọn. Gbogbo ọrọ̀ tí ẹ̀gbọ́n mi ní tínú ìyá mi fi ń dùn sí wọn ní gbogbo ìgbà kò ṣẹ̀yìn ọkùnrin. Àti bí ọkùnrin náà ni mo ti fẹ́ ká gbà mọ́ wọn, kọ́ má lórí ọkùnrin gidi mọ́ débi pé wàá rówó ṣe fújà fún ìyá mi. Gbogbo ọkùnrin tó bá ti ń gbé ẹ̀gbọ́n mi báyìí, kọ́ máa gbé jùlẹ̀ padà.
Ká ṣe ní àgbétì tọmọdé gbégi léra.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àmọ́ mo fẹ́ ọmọ pé tá a bá ń wá orí àlè wa tí ń lè kú o, mo tún lè dá ọ lọ́lá, àbí ká ṣe kó mọ́ ọrùn sọ́kùnrin.
Ah, irọ́, ìyẹn ti pọ̀ jù bàbá, mi ò fẹ́ kọ́rùn sọkùnrin, kọ́kọ́ má lórí ọkùnrin ni.
Tó wáyé bẹ́ẹ̀ ni, bó o bá ti fi àṣe gangan láṣẹ, àmọ́ ìmúdá ọ lójú, inú rí ó dùn kó fọ̀rọ̀ lọ mi. Ó gbọ́ ngbà gbà lọ́wọ́ mi, wọ́n jẹ́ irú ọba ọ̀ ngbà sórí ẹ̀bùn tí mo mú lé ọ lọ́yìí, oògùn abẹnú gọ̀ǹgọ̀nù atákéré ìyọ́dún, oògùn tí ò jẹ́ ewé rẹ̀ lókù kan. Ọ̀gbọ́n kan tó ń pè mí ni èmi adigágá ìbọra pojúpọ́n yóò yọ àgbà àkàlà àbìdí tó ògùn ìjàbọ̀rù tún tún ẹ̀bọra fìrùjà. Ọ̀sán mi pọ́n kanrin lásán ni kò ṣeé kájẹ, òòrùn mi kàtàrí lásán ni kò ṣeé ta lọ́fà. Èmi àràǹdìgbọ́lá jìgìdẹ́rù oògùn nù, oògùn ń bẹ lé, oògùn ń bẹ lákò, oògùn fi mọ́ làkà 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 sọmọnù.
Bàbá, báwo wá ni màá ṣe lu ilé báyìí?
Ọ̀rọ̀ ra bu díẹ̀ sínú omi tẹ́gbọ̀n rẹ̀ wẹ̀, bó bá ilé wẹ̀ tómi ọ̀hún kan la, babaláwo tí ó wẹ̀ àbàwọ́n òun kúrò lára rẹ̀ wọn ìbí. Bó bá lọ́kùnrin ogún gbogbo wọn ó gbé jùlẹ̀ ni, àmúbọ́ ni wọ́n pè.
Ah, ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Sọrí pé ìkà ni ẹ, sọrí pé ọmọ àlè ni mo fún kẹ́yìn.
Ẹ dúró, ẹ dúró.
Ọmọ àlè ni ẹ́.
A ní kẹ́ ẹ dúró. Àì sọ̀rọ̀ bí èwe. Ẹ̀yin bọ́mọdé bá ń sọmọdé, àgbà sì máa ṣàgbà.
Ọlọ́run á dáa fún ẹ.
Àìkó fánlẹ̀ ifá tún ti ń ṣe. Dájúdájú a jẹ́ wípé ntọ́mọ yìí sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ yín àwọn ọmọ yìí síra wọn. Bẹ́ẹ̀ bá gbógun ọmọ ìwà wọn ò lè dọ́gba. Ẹ̀ ṣe dáa tó.
Tẹ́ bá ní mo jẹ̀bi, mo ti gbà. Ọ̀nà àbáyọ bí Ṣaléwá ṣàṣe máa gbádùn oníkẹ́ bá mi wá báyìí bàbá ìjọ torí Ọlọ́run. Ìyẹn ló ṣe pàtàkì sí mi báyìí o.
Ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe sọmọ yìí lára kì í ṣiṣẹ́ kékeré o. Ẹ̀wù tí wọ́n gbé wọ́n yìí ṣiṣẹ́ kékeré. Ńṣe ni wọ́n ṣe ní tímọ́tímọ́ ní ìwọ àgbò mọ́rí. Wọ́n wá ṣe ní aṣọ tí ewúrẹ́ mú wọlé ayé ni ó gbé rọ̀rùn. Kì í ṣiṣẹ́ kékeré láṣẹ mọ̀nà kàì. Ẹ̀yin àmọ́ kò sí èyí tó ṣòro ṣe lójú Olódùmarè. Ẹ wá já bí bábá lọ́hùn yọ̀ǹda pé ká bọ́ aṣọ ẹ̀gbin tí ń bẹ lára ẹ̀gbọ́n rẹ̀ kúrò. Ẹ̀yin ń gbọ́ aṣọ tó fi wọ ẹ̀gbọ́n rẹ̀, ṣé ká bọ́ kúrò ká wọ̀ mí fún?
Màámi, màámi o, wọ́n ń bi yín, wọ́n níṣẹ́ kan bọ̀. Màámi ẹ sọ̀rọ̀.
Fúnkẹ́.
Ìyá ayé, ṣé kàn bọ̀?
Fúnkẹ́. Ṣé kàn bọ̀?
Ṣé ká bọ́ kúrò ká wọ̀ mí fún?
Ṣé kàn bọ̀?
Màámi, ẹ wojú mi, ẹ má bínú, ṣé kàn bọ̀? Màámi ẹ sọ̀rọ̀.
Ẹ bọ̀.
Kárí ọmọ ẹkùn, kò sí ní tó wá ṣòro ṣe níwájú Olódùmarè.
Adúpẹ́. Ìyá o, ìyá mi o, ó ṣòro. Ó dáa.
Ẹ gbọ́, kò sí ní tó ṣòro ṣe níwájú Olódùmarè.
Ẹlòmíà jóná láti ilé ayé ìdọ́rùn ni.
Ẹ ní sùúrù o.
Èmi ò bínú.
Ẹ lè dájọ́ fúnra yín.
Bàbá ẹjọ́ kẹ̀, èmi gba kámú fọlọ́run ní bí mo ṣe wà yìí.
Awẹ́bí ńlá ṣe fún un. Awẹ́bí fún un, àwa sáwọn ètùtù pẹ́pẹ́pẹ́ bá a bá ti ṣe. Àwọn ọmọlẹ̀ ti gbàkóso nù. Ẹ fọkàn yín balẹ̀.
Àmì o, àwọn ìyá mi náà pọ́n dẹ̀ gbà á.
Má gbà, má gbà.
Màmí ẹ gbà á o.
Ìgbàlẹ̀ yóò àwọn ọ̀rọ̀ ṣọ̀ṣọ́ oko kàṣà sọ́bìlẹ̀ lójú. Kí ọkọ rẹ̀ bọ̀ wálé ifá gbálẹ̀ odùgbànà àwọn gbàrún bíi sàsọ́là irun bíi lọ́nà pòpò pamọ́lẹ̀ tẹ̀tẹ̀rẹ̀ kún òjòjò bí pa ìjẹ́ ní gbùngbùn ibi aṣílọ́lẹ̀ ìyákure ibi padà sórí oníbi, ibi padà sórí oníbi, ibi padà sórí oníbi àṣàṣì bọ́ sórí alásàṣì. Kéré ìkúnlẹ̀ lórí rẹ nù.
Bàbá, bàbá ẹ gbà mí.
Kẹ́nu kẹ́nu.
Fúnkẹ́, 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 bàbá o, kí ló dé?
Ẹ jẹ́ mọ́ fọkàn láfọkàn jù. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé ibi ó padà sórí oníbi, àṣàṣì ó padà sórí alásàṣì, ìgèdè ó padà sórí onígègè, ó ti padà sórí rẹ̀ nù.
Kí ló dé? Ẹ àgbà tí mo ṣe ra mi po. Yé! Ta ni mo fẹ́ pè bàbá, kí ni màá ṣe?
Bàbá ẹ jọ̀ọ́, kí lè lè bá wa ṣe sí ẹ jọ̀ọ́.
Àfi ká kọ́kọ́ tiẹ̀ gbé kúrò ní iná, kò sí ní tá a ṣe sí ní ìrara.
Ẹ ó yẹ ìjẹ ìjà gbé. Wàá gbà búrú ẹgbẹ́.
Ẹ dúpẹ́ pọ̀rọ̀ nìkan ni ẹlòmíì afọ́lójú, ẹlòmíì adẹ́tẹ̀ pẹ̀lú.
Bàbá ẹ bá wà gbé.
Ẹ máa gbé nǹkan, ẹ gbé fúnra yín.
Bọ́ọ̀lù ẹ bá yà gbé.
Ṣé ẹ lè dá nìkan gbé ni? Ẹ gbé, ẹ gbé.
Bàbá gbà mí o.
Ẹ máa rú lọ, ẹ máa rú lọ. Ẹ kí ni yìí o? Ẹ máa mú so.
Òun rèé, òun ló délẹ̀ yìí. Mo wí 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 wí, irọ́ wọn ò jẹ́ wọn ò jẹ́ ń wí, wọn ò jẹ́ ń wí. Mo ní àìfi ọmọ kẹ́ ọmọ, wọn yìí fọmọ, wọn yìí fi kan kẹ́kan. Ó ní ọmọ kan ní mowó wá, nǹkan ọmọ tìbí ò mowó wá, ibi tó bá rí kó wọ̀ lọ kó ṣáà ti mowó wá. Ifá àti ẹ̀ jẹ́ nǹkan mi àfi bọ́ǹfìtà. Kọ́mọ ṣáà ti kó ẹ tó bá ti ń kó mílò wálé, tí ń kó ṣúgà wá, tí ń kó mílìkì wá, ó ń lọ́mọ. Ọmọ tìbí kì í ṣọmọ dáadáa. Ó sì ti ọmọ yìí títí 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 tí wo bí ọba dé, wo bí tó o bá dé. Ọ̀nù máa gbé lọ sún jẹ.
Ẹ wò dáàdì, ìgbìyànjú tẹ bá mọ̀ pé ẹ lè gbà tí gbogbo àdúrà máa fi ṣe lórí Fúnkẹ́ ní kẹ́ ẹ gbà o. A lè máa wò báyìí o.
Ṣaléwá.
Sá.
Ṣaléwá.
Mo ń dá yín lóhùn.
Ẹ̀mí ló wọ́n pè ọ́.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Gbogbo eré tí òbí lè sá nítorí ọmọ ni màá sá láti rí i pé ọmọ yìí ó dìde orin ní agbára Ọlọ́run. Ọlọ́run ó dẹ̀ fún mi ṣe.
Mi ò náà gbé.
Tí n bá gbọ́ pẹ́kẹ́ ní ẹnu rẹ̀, ọ̀dàálẹ̀ kó lé.
Bọ̀bọ́ yìí máa tún dé o. Ó ti dé o.
Bọ́sì, kí ló wá bíbá?
Ọkọ ìyàwó.
Ó ṣílé wọ̀ ni.
Àbọ̀ màdírẹ́sì bíi.
Mi ò ṣe lọ́rọ̀ lẹ́wọ̀n òbí mi.
Àwọn olówó bí ẹ wo. Àwọn olùbí ẹ mi báyìí. Odó bí ẹ mọ̀ ni.
Ilé bàbá mi àti ilé màmá mi ni o.
Èmi ni bàbá rẹ̀, èmi ṣe bàbá rẹ̀. Èmi ìbàjẹ́ bàbá rẹ̀ ìjọ wedding tí a káṣọwọ̀ tí gbogbo wa ti ń ṣe bá ṣe máa bọ̀ níbi tí ẹ ti ṣe ìyàwó kọ́ ló dé jọ́nà lọ́run tó gba mọ́tò víì ọwọ́ níkànjọ́ náà lọ́wọ́ àbí wàá mú fóònù wàá tẹ fóònù wájú wa wọ́n pé ẹ ẹ̀yin o ẹ wedding council ọ council mi jọ́nà lọ́hùn wálé mi bàbá òun sọ́nà bàbùs.
Daddy, ṣẹ̀rí mo fẹ́ kẹ́ ẹ wò mí gẹ́gẹ́ bí ọmọ yín, kẹ́ dẹ̀ nígbàgbọ́ nínú gbogbo nǹkan tí mo fẹ́ sọ. Ṣẹ̀rí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mi ò lè ṣàlàyé ẹ̀. Mo kàn sùn, mo kàn jí, kí ni ẹ dẹ̀ sọ fún mi pé kí ni mi ò ṣe wedding mọ́. Kò yé mi bó ṣe ṣẹlẹ̀. Gbà tó dẹ̀ tún yá, mo tún jí, Ọlọ́run dẹ̀ tún fi ìfẹ́ sí mi lọ́kàn. Mo wá rí i pé látìgbà tí mo ti fi Ṣaléwá sílẹ̀, nǹkan kan ò wù mí, ẹnìkan kan ò wù mí. Mo wá pinnu lọ́kàn ara mi pé tí mi ò bá wá kí n yanjú ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí ọkọ mi kó má dé èbúté ẹ̀ o. Mo dẹ̀ ti wá lọ sí ilé ẹ̀ lẹ́kọ̀ọ́, ibẹ̀ náà ti jẹ́ kó yé mi pé bíbá ìlú wa. Ẹ jọ̀ọ́ daddy, ọ̀rọ̀ yín ò yé mi, kò yé mi rárá àti rárá. Ó mọ̀ pé mi ò lè ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ daddy, ẹ dáríjì mi.
Jóná, ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Dádì, ẹ sọ fún Tósìn pé kó jáde.
Ṣàlẹ́wà gbórísùn. Ṣé o mọ̀ pé nǹkan kan la ṣẹ̀ṣẹ̀ ṣe tán? Ó lè jẹ́ gbígbàdúrà rèé o, àdúrà bẹ̀rẹ̀ sí gbà rèé o. Ẹ mi ń wìlì káyọ̀ ní ju gbogbo ẹ̀ lọ gan kí wàá ní lájọ orí tí wọ́n fi wá wá sí inú ilé ìtọ́ wa kúnlẹ̀ báyìí.
Ẹ ṣé gan sir. Daddy, nǹkan tí mo wá fún ni pé mo fẹ́ kí ẹ bá mi bẹ̀ Ṣaléwá, torí pé tó bá ṣeé ṣe, mo fẹ́ máa mú un kúrò mi báyìí lẹ́nìí kí n lè lọ fi ṣaya. Ẹ jọ̀ọ́ sir.
Èmi kí èmi bá ọbẹ̀ ìyàwó rẹ̀, Ọlọ́run nìyẹn fúnra ara rẹ̀ ló fi ọwọ́ rẹ̀ tún ara rẹ̀ ṣe.
Ó kó ìmúra.
Dákun, tí o bá sọ pínpín, mo lè ṣẹ́rí mọ́ ọ, mo lè ṣẹ́rí mọ́ ọ, torí wọ́n ni ọ̀dàlẹ̀ kó lé gbogbo ohun tó wà nílẹ̀, ìwọ ló dálẹ̀. Tí o bá dá sí i.
Kí ló dé kí bá sọ̀rọ̀ rárá sí i?
Ṣàlẹ̀, mo fún Ọlọ́run bẹ̀. Bóyá kó tí mo rò wá tí mo yẹn tó lè jẹ́ pé bóyá láti inú mi ló ti wá.
Sáwọn pé Ọlọ́run kò wá yọ.
Eléyìí tí mo wọ̀n yẹn kò ń ṣe láti inú mi. Àtọjọ́ tí mo ti fi ẹ́ sílẹ̀ ni mo ti mọ̀ pé nǹkan kan ti sọnù láyé mi. Èní ní nǹkan yẹn tó padà. Ó dẹ̀ wù mí kí nǹkan yẹn wà ńbẹ̀ títí ayérayé. Jọ̀ọ́ dáríjì mi, jọ̀ọ́. Mi ò ní explain ẹ̀. Sorry.
Ẹni ọ̀dákẹ́ wọ́n kọ́ lọ dálẹ̀ kó lè wọ́n kọ́ lọ dá gbogbo ẹ̀ lẹ́ni.
It's okay. I'm sorry. I love you so much.
Èmi náà mọ̀ pé ó dá ó ti gbà ó.
Ó tiẹ̀ yọ̀ mọ́ mi Fúnkẹ́.
Ìkan kẹ́kọ̀ọ́ ó dangerous. Ẹni tí àná lára ó ta o. A máa ṣojú oníkà mẹ́sàn-án kà á kò dáa. Ìkan kẹ́kọ̀ọ́ dangerous. Ìkan kẹ́kọ̀ọ́ Bí ẹ̀wù a ò lè sọ̀kànnù nítorí